Pé kí ló ta gba bọ́ọ̀bù aláàjì.
Ọ̀rọ̀ bribe tí ẹ̀ kọ́.
Ìyá ẹgbẹ́ wa.
Ẹ má jẹ́ mú, ẹ má jẹ́ sọ pé kí ẹ̀gbọ́n àdúgbò.
Àwọn náà ti ń gbọ́.
Ẹ̀gbọ́n àdúgbò ṣe kinní yẹn fún yín o.
Kódà bó wù yín kẹ́ ẹ lọ pa àwọn MC Olúọmọ kẹ́ ní kẹ́kọ̀ọ́ tọ́ọ̀gì jáde.
Aláàjì.
Ọkùnrin lẹ́ ń ké sí.
Tí bá ní kí ẹ̀gbọ́n àdúgbò.
Ṣé ẹ rí èní?
Máa fẹ́ jọ yín sẹ̀gbọ́n àdúgbò.
Èní ẹ jẹ́ ń dógọ́bùdè fún ẹ tó sọjọ́ bí fún ẹ tó sọjọ́ bí.
Ẹ tún
Àbúbá ṣe ń celebrate ìyá ẹgbẹ́ wa.
Ṣé ẹ rí?
Ẹ wà lẹ́nìkan tó jọ àjù ẹgbẹ́ wa lọ
Yóò tún ní gbé wa lọ Italy.
Ṣé ẹ rí lẹ́nìí mo mọ̀ wípé ẹnìkan bẹ, onítọ̀hún dẹ̀ jùlọ lè màmá lọ gán.
Ẹ̀yìn.
Àfọlọ́.
Kì í sọ Ọlọ́run, sọ Ọlọ́run jọ Ọlọ́run ìsara wa.
Ara wa lọ́lọ́run àfọlọ́.
Ẹ̀ pọ̀ Ọlọ́run ti ju àbọ̀pọ̀ Ọlọ́run ló ju everybody lọ.
Ẹ àgbà fún yẹn. Àgbà.
Ṣùgbọ́n ẹni tó ń sọjọ́ bí lónìí, ẹni 29th of July.
Ìyá tí mo tún lè rò bìyàn tún ju for now, for now.
Ìyáwó lẹ ìyáwó lẹ fẹ́ sọ.
Irọ́, mo ń wo ẹ ti ní ká má fi èjì tó.
Irọ́, àfi èjì tó, àfọwọ́ tó.
Gbogbo ẹ ìyá aláàjì ti ń pò Gbogbo bí tẹ́ fẹ́ ronú sí.
Gbogbo bí tẹ́ fẹ́ ronú sí.
Ọmọ Jésù ẹ, ìyá mi, ìyá dáadáa.
Ẹ mọ̀ wọ́n lè fẹ́ rò sí great grandma pé.
Great grandma UK, great grandma UK.
Mo ibẹ̀ ni mo fẹ́ rò sí pé ìyá mi celebrate birthday lọ́jọ́ wo.
Mo ti Mo ti ní àfi èjì tó àdèfowó tó.
Kì í ṣe mọ́jọ bàjẹ́ àgbọ̀rọ̀.
Má yẹ kí jẹ́ má jò bàjẹ́ ọmọ Jésù.
Kì í ṣe ìyá àdínì.
Ìyá àdínì kọ.
Àwọn tí ń ẹ ti fẹ́ mọ fi èjì tó.
Èjì rí ó yẹ ẹ ti.
Ó dà, Ọlọ́run nìkan.
Alájì, Alájì, for now.
Ẹ̀jẹ̀ mi ti Ẹ̀jẹ̀ mi ti
Ọlọ́run nìkan.
Ọlọ́run nìkan ni.
Ọlọ́run nìkan ni.
Ọ̀dà ẹja délé iṣẹ́ ẹ ti ìjà kó délé iṣẹ́ OEA.
Mi ò gbà. Ah, èèyàn kan ju màámi lọ.
Ẹja délé iṣẹ́ OEA.
Aláàjì gba búrẹ́bù lẹ́yìn wa.
Èyí tí ẹ̀gbá bá
Ẹ wá da ẹ wá lẹ́nìkan ju màá lọ.
Àbílẹ̀ òye gangan.
Àwọn iye ni.
Oyè kúnnu.
Àbílẹ̀ òye.
Precious one mama.
Kódà ẹ wò mí, ẹ bá lọ ẹnu mọ́ máikrófóònù kẹ́ ẹ fi pè wọ́n, ẹnìkan bẹ tó ju lọ́ọ̀lì màmá lọ, onítọ̀hún ló ń ṣe ọjọ́ bí ẹ rí i pé mo dé gọ́bù fún tọ̀hún.
Aláàjì, ó dà pé ẹ fẹ́ fọ̀rọ̀.
Wọ́n rò pé fẹ́ lù àwọn lẹ́nu gbọ́rọ̀.
Pé ta ló lè jùlọ ní màmá lọ.
Ẹjẹ́ adélé iṣẹ́ OEA, à ń padà bọ̀, à ń padà bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín, kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 81.
Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò.
Inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde Kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ní lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 648. Ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó iléeṣẹ́ OEA àti máa ń sọ fún yín tẹ́lẹ̀ pé ọ̀gá ni wọ́n o, tó bá ti jẹ́ nípa gbogbo àwọn nǹkan tó jẹ́ oògùn ìbílẹ̀ yẹn. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ibi tí a parí ọ̀rọ̀ sí.
Ẹ ti ń dẹ́rù bà mí.
Ẹ jẹ́ ń dé gọ́bù fún tọ̀hún.
Ẹ tún ti dé báyìí.
Alhaji.
Mo tún mú gọ́bù yẹn padà.
Èmi tún sọ.
Ṣé ẹ mọ̀ pé gọ́bù ẹ rí i pé ẹ̀kan ẹ sábà pé ayé gbẹ̀gbẹ̀, ṣé mo máa dé gọ́bù jáde?
Ilé ìtajà
Àwọn kan Ọlọ́run ni.
Àní ẹ̀dùn, ṣé mo máa dé gọ́bù jáde?
Ẹ̀yìn ẹ̀ yìí dé.
Ṣé ẹ pé mi ò ń dé?
Ẹ wá dàbí Shina Peters.
Ah, ah. Ara kan gúdù ni.
Alhaji ti ń dẹ́rù bà wá.
Ẹ tó ń ṣe bẹ́ẹ̀ dè lénìí, òun tó ń ju lọ́lí màmá lọ, gbogbo nǹkan ló dẹ̀ fi ju lọ́lí màmá lọ pátápátá. Bí lọ́lí màmá ṣe tóbi tó lórí rédíò yìí, ọkùnrin lẹ́ ń ké sí.
Alhaji. Iye tẹ́ ẹ gbà ó tó pin ẹ̀jẹ̀ àpín kárakára náà kábàkábà ẹ fẹnu sí.
Èsì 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 gbowó.
Alhaji sì àgírí pé ẹnìkan bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, àwọn kẹtọ́ lórí rédíò.
Ẹ ṣáà mọ bí lọ́lí màmá, ẹ mọ bí wọ́n ṣe important tiwa tó. Díje babjé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ bí, ẹ máa gbọ́, ẹ mọ bí lọ́lí màmá ṣe important tiwa tó.
Ẹ ti convince àwọn listeners pé ẹnìkan tó ju lọ́lí màmá lọ.
Ẹ tí a tún wá ń sọ yìí, òun tó ń tó wá, òun tó ń ju lọ́lí màmá lọ, kò ń ṣe lásán o, fáfáà. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ jẹ́ kí Ṣàtà Jesus wọlé.
Kẹ́ tó wá sọ.
Kí n tó sọ.
Orí àwọn àlè sọ́fà wà.
Ẹ jẹ́ Ṣàtà Jesus wọlé.
Kò sí wàhálà.
Tèmi yé mi, mo ń bá nǹkan kan bọ̀ lórí ọ̀rọ̀ ẹ tó ju lọ́lí màmá lọ yẹn ni o.
Lẹ́sẹ̀ ló sọ́fà wà.
Ẹ rántí pa sọ̀rọ̀ áńgẹ́lì kan tó ń gbọ́ yín, tó dẹ̀ ń ronú pé òun fẹ́ ṣe yín lóore.
Áńgẹ́lì tó ń pín
ojú rẹ̀ dá o.
Ẹ jẹ́ Ṣàtà Jesus wọlé.
Ọ̀yà.
Kí Sata Jesus wọlé. Ó dáa.
Ẹ fẹ́ sọ̀rọ̀ yẹn ṣe ju yín. Ṣàtà Jesus mo fẹ́ sọ fún Ṣàtà Jesus.
Sir.
Akínyìnbẹ, káàbọ̀ sórí ètò.
Yes, sir.
Ẹ kọjú síbi microphone yẹn dáadáa kó lè ẹ kàn súnmọ́.
Okay, sir.
Mo mọ̀ pé olórin ni yín.
Bẹ́ẹ̀ni sir.
Ṣé wàá rórin tẹ̀ ń kọ́ yẹn?
Bẹ́ẹ̀ni sir.
Ẹnìkan bẹ tó ń sọjọ́ ìbí lẹ́nìí. Ṣe rí rédíò wa yìí, gbogbo àwọn ìyá wa pátápátá ni wọ́n wà important sí wa, but a ní màmá kan tó jẹ́ pé àwọn ni matron wa. Kò ń ṣe pé àwọn náà ju gbogbo àwọn ìyá tó ṣẹ́kù lọ lọ́jọ́ orí, ṣùgbọ́n ipò tí gbogbo wa fi wọ́n sí, bí ìyá ni wọ́n jẹ́, torí àwọn ni màmá ẹgbẹ́ rédíò yìí. Ẹnìkan wá ń bẹ táwa ò tiẹ̀ tó believe pé ẹnìkan tó wà tó tún lè jù wọ́n lọ. Òní wá lọ́jọ́ bí onítọ̀hún. Mi ń jẹ́ káwọn ayé bọ̀bọ̀ ò mọ̀, ṣùgbọ́n mo ti sọ́fẹ̀ yìí. Mo á fẹ́ kẹ́ bá mi fi kọrin, kẹ́ bá mi fi kọrin jáde. Ẹ má jẹ́ àwọn ayé bọ̀bọ̀ gbọ́, ẹ jẹ́ àwọn ará ilé máa gbọ́, but ẹ má jẹ́ kẹ́ ẹ bá ń block etí tàwọn méjèèjì, torí mi fẹ́ kán mọ́. Ẹni tó sọjọ́ bí ẹ, mo á fẹ́ kẹ́ ẹ bá mi bẹ́ káwọn ayé bọ̀bọ̀ kan gbọ́ lẹ́nu yín for the first time. Tán bá ti wá gbọ́, owó oṣù wọn ni wọ́n fi gbé ẹ̀yin lọ sí Italy. Àwọn wọn kó salary ẹ̀ méjèèjì jọ, wọn àkó fẹ́yìn. Ìyẹn la máa fi appreciate ẹ̀yin fún Òun ni tẹ́ ẹ bá wa kọ fún màmá tó ju Lọ́lí Màmá lọ.
تعالم فإن العلم زين لأهله وفضل وأني وأن لكل مؤامدي وكن مستفيدا كل يوم سيادتي إلى البر وأتقوى وأدال قاصدي.
Ọjọ́ bíi tèmi tó yàtọ̀. Mọ́lá àrọ́ wà sí ẹ bá ní ẹ pariwo, ẹ pariwo.
Happy birthday to Madam Dorothy Wilkinson. Olúwa bá mi lọ́ra ẹ̀mí màmá mi.
Ẹ bá
Allahu ya Rabbi.
Orúkọ ìyá.
Allahu ya Rabbi.
Ya Rabbi.
Madam Dorothy, Madam Dorothy Wilkinson. Mo pe Ayatul Kursi yìí fún yín. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khudhuhu sinatun wa la nawmun lahu. Ma fi samawati wa ma fil ardi.
Ọjọ́ bí òní yàtọ̀.
Mọ̀sálẹ̀sí ashfa'u indahu illa bi'iznihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal arda wa la ya'uduhu hifzuhuma wa huwa al-aliyyul azim. Kó lọ bá Madam Dorothy Wilkinson. Kó lọ bá Madam Dorothy Wilkinson. Kó lọ bá Madam Dorothy Wilkinson.
Onítọ̀hún lè gbọ́ yẹn.
Kó lọ bá Madam Dorothy Wilkinson.
Àmín.
Kó lọ bá Madam Dorothy Wilkinson.
Àmín.
Wilkinson.
Àmín.
Kó lọ bá Madam Dorothy Wilkinson.
Ṣé sọ fún yín?
Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khudhuhu sinatun wa la nawmun lahu ma fi samawati wa ma fil ardi. Man zal ladhi yashfa'u indahu illa bi'iznihi.
Shata Jesus.
Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a.
Lẹ́gbọ̀n
Wasi'a kursiyyuhu samawati wal arda wa la ya'uduhu hifzuhuma wa huwal aliyyul azim.
Àmín.
Kó lọ bá Madam Dorothy Wilkinson. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khudhuhu sinatun wa la nawmun lahu ma fi samawati wa ma fil ardi. Man zal ladhi yashfa'u indahu illa bi'iznihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a.
Àmín. Àmín.
Wasi'a kursiyyuhu samawati wal arda wala ya'uduhu hifzuhuma wa huwa al-aliyyul azim. Bá mi gbàdúrà màmá gòkè lọ.
Àmín.
Ọlọ́run bá mi gbàdúrà màmá gòkè lọ. Madam Dorothy Wilkinson.
Àmín. Àmín.
Òkè tọwọ́ oṣó lè tó.
Àmín.
Òkè tọwọ́ àjẹ́ ò lè bá.
Àmín.
Bá wa gbàdúrà màmá gòkè lọ. Ọlọ́run ọba, bá wa gbàdúrà màmá gòkè lọ.
Ẹ jẹ́ àtẹ̀mọ́lẹ̀ báyẹn. Mo fẹ́ ká ṣe kinní kan. Shata Jesus tó ń padà bọ̀. Ẹ̀yin sàbí ọ̀yẹ́ mọ̀ bọ̀. Shata Jesus wà pẹ̀lú wa lénìí. A máa ṣiṣẹ́ yẹn ní division of labour ni, a máa pín sí ni. Mo rò pé ẹ gbọ́ nǹkan tí Shata Jesus sọ ṣé tí ó yà mí lẹ́nu.
Aláàjì ti gbé nǹkan gbẹ̀yìn o.
Ẹ wọ́n ti gbé nǹkan gbẹ̀yìn wa o.
Èjì èjì ṣe rí Shata Jesus fẹ́ bẹ́ kinní yẹn tán.
Wọ́n tún má lè
Ṣùgbọ́n mi fẹ́ kí Shata Jesus bẹ́.
Wọ́n tún má lè jù wọ studio lẹ́yìn
Wọ́n tún máa lè jò wọ súdíò.
Ẹ ń tẹ́ gbọ́ yẹn, Shata Jesus ni ìkan lára àwọn hip hop artist tó ń rìn ní Ghana yìí. Òun la ní kó bá wa ṣe special shout out fún Madam Dorothy Wilkinson.
Madam Dorothy Wilkinson.
Now, ibi tí mo wá ń lọ ni pé nínú ọkàn àwọn èèyàn míì tó ń gbọ́ wa nílé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ní, "Ah, ẹ wo nǹkan tí Mr. Quadri Hamzat ti ṣe."
Atọ́kan tiwa kì í sáwọn tó wà lé.
Ok, ẹ̀yin náà ti ń rò ó.
Ẹ bẹ̀rẹ̀ láti àrọ̀ àṣàbí pé látòrí àwọn àṣàbí o.
Ọ̀dà àwọn sàbí ò ti máa rò pé, "Ah, Alhaji ti rẹ́ lómi tó lówó ju Lọ́lí Mama lọ." Wọ́n sì dump Lọ́lí Mama, wọ́n fi wọ́n sílẹ̀.
Tí mo sáà ibi tẹ́mi ti fẹ́ bá
Alhaji tó wá tẹ̀lé Madam Dorothy Wilkinson.
Wilkinson.
Àfìgbà tálájì tó discover ẹlòmíì.
Tó bá jórúkọ ní àchange orúkọ lọ́lí màmá sí another name tẹ́ bá fẹ́.
Sọ kọ Lọ́lí Mama, ó kọ Lọ́lí Mama òkú tó ní.
Ẹ mọ bí tẹ́mi ti fẹ́ bá Alhaji jà. Ẹ mọ bí tẹ́mi ti ń dúró.
Ọ̀ya.
Èmi mọ̀ pé ìyẹ́ ẹgbẹ́ yẹn for sure ni.
For sure ni, nowhere, nowhere going. Àwa dúró.
Àwa dúró. Ẹ lè fáwọn níyà lọ́jà bìkan o.
Ṣé Madam Dorothy Wilkinson a lè fún ọ ní ìyálójà bòmí?
Ẹ wọ́n ní ìyẹn ẹgbẹ́ ibòmí o.
Ẹbòmí. Wọ́n ti dá wa yìí.
Lọ́rìn.
Mo wá fẹ́, mo fẹ́ tí bàálù bá ń bọ̀ látòkè, ẹ rí i pé tó bá fẹ́ land, agbẹ̀yìn wálẹ̀, agbẹ̀yìn wálẹ̀.
So ẹ fẹ́ gbé wa wálẹ̀ báyìí.
Mo wá fẹ́ gbé yín débẹ̀.
Ẹgbẹ́ ìyá.
Ẹ fẹ́ land.
Mo fẹ́ gbé yín débẹ̀.
Ẹ gbé wa débẹ̀.
Ṣe rí nǹkan tí Lọ́lí Mama ń ṣe fún wa ní rédíò yìí gẹ́gẹ́ bí position tí wọ́n wà. In fact, àná ni bàbá kan sọ fún mi pé, "Alhaji, ẹ láti discover ẹni tó máa jẹ́ patron náà o."
Ṣé bàbá yìí ló ní kẹ́ ẹgbẹ́ lómi tóbi lórí màmá lọ?
Ń ṣe bóbi ìṣẹ̀lẹ̀ tá a ṣe sọ̀rọ̀ rẹ̀ yìí.
Ọ̀dà.
Bàbá yìí kàn máa ìdí àwà lánàá pé ká sọ fáwọn èèyàn pé ẹni tó bá ní interest lórí patron QH Radio, wọ́n ti rí Lọ́lí Mama sìn pé bí wọ́n ṣe ń perform, tá a dẹ̀ ń táwa náà dẹ̀ appreciate wọn, pé ẹni tó bá ní interest láti jẹ́ bàbá ẹgbẹ́ QH Radio tó máa jẹ́ patron, position yẹn sì vacant.
Bàbá ẹgbẹ́.
Bàbá yẹn sọ láti ká ìkan lára àwọn tó ti lóye ni pé ká announce ẹ̀fẹ́ tó bá tó gbé. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ṣé wàá rí Madam Dorothy Wilkinson, nínú ọkàn àwọn èèyàn, ìtàwọn èèyàn máa sọ ni pé, "Ah, Alhaji ti discover ìlú mi tuntun lówó jùlọ lè máa wà lọ."
Àwa gan sọ ń bí.
Àwa gan sọ.
Ẹ̀yin náà sọ.
Àwa gan sọ ń bí.
Ṣùgbọ́n ìyẹn jẹ́.
Ẹ wá ní mo lè wá, a lè fún mọ̀mọ́ ní position mi ká sọ di ẹgbẹ́ bóyá tá a bá ti dá rédíò bòmí sílẹ̀.
Bí a QH Radio Nàìjíríà o, QH Radio International wa ń bí o.
Ǹjẹ́ ẹ mọ̀ pé mo gbowó lórí kíní ìlú tán?
Ah, mo sọ.
Ẹ má pariwo, ẹ má pariwo.
Wọ́n sọ ipá wo, wọ́n tún sọ ipá wo. Ẹ ní wàá jẹ́ kí ẹkún ìbànújẹ́ kó máa gun olú ẹ.
Àní ẹ máa gbọ́.
Ẹ fẹ́ bá mi láwàá lójú.
Ẹ má Ẹ má ti sọkún bànújẹ́.
Kò sí wàhálà.
Bí ìgbà tẹ ẹ̀rọ kan mi ni, ṣe rí orúkọ yìí, Madam Dorothy Wilkinson, lóòótọ́ ni mo gba owó lórí ẹ̀, ṣùgbọ́n ibi tí ìyàlẹ́ Ibi tí ìyàlẹ́nu owó yẹn wá wà
Ọkọ̀ tí ń ṣe kìlòkìlò.
Tó wà nílẹ̀ tó pin.
Ah, ẹ̀yin ò tí a ní fẹ́ mọ tó wà nílẹ̀. Ìyàtọ̀ tó wà bí owó yẹn ni pé mo tó wá gba owó yẹn lórúkọ yín ni, ẹ̀yin lẹ tó lówó.
Ẹ tún fi wá.
Ìfi yín tajà.
Wọ́n tún gbà, wọ́n tún fẹ́ gbà wá, wọ́n tún fi wá gba owó.
Ẹ tún fẹ́ tó ṣe
Ẹ tún fẹ́ fún wa, wọ́n tún ní pé àwọn òtún ní jẹ, àtún ní.
Ẹ máa gbọ́. Ẹ kọjú sí mi, ẹ sáà máa gbọ́.
Aláàjì, kò sí wàhálà, Ọkọ̀ mi tà ti ń ṣe kìlòkìlò
Wọ́n là máa jẹ.
Madam Dorothy Wilkinson, bí ayé bọ̀ ṣe, ah, Alhaji ti gbowó.
mi wá.
Mo gbowó lóòótọ́, àmọ́ owó tí mo gbà kì í ṣowó tèmi.
Àyà mi padà gbowó wa gbọ́ wọn.
Owó tiyín ni. Ẹ rántí pé a wà lórí prayer point kan láti bí 2 weeks.
A sì ní ẹ̀sàdúrà lónìí, ẹlẹ́ni ṣàdúrà.
Mo ní mi ìṣàdúrà nítorí pàdúrà ti gbà. Ẹ má bà ọjọ́ bíi Madam Dorothy Wilkinson jẹ́.
Èmi náà fẹ́ fáyà.
Ẹ bá fẹ́ pariwo àbẹ fẹ́ sọkún, ẹ jẹ́ n sọ tèmi tán. Ibi tá a wá ń lọ ni pé Madam Dorothy Wilkinson, òní ní birthday tiwọn.
A ti mọ̀ pé òní bẹ́ẹ̀ de wọn.
Ẹ ṣeun. Ṣé wàá rí owó tẹ ẹ ní mo gbà yẹn, mo rí tẹ ẹ tẹ nígbà wọn ti dọ̀rọ̀ owó etí yín, ó ti change báyìí.
Kò change àmọ́.
Ṣé wàá rí owó tẹ wá ní mo ṣẹ́yìn wà mí gbà, mo gbà ní àbí òun tiẹ̀ ní.
Orúkọ wa lè fi gbà. Ẹ sọ fún akẹ́ tó forúkọ wa gbà.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ṣé ń dápadà fẹ́ tó fún mi?
Ẹ má dá padà sí gbà náà láyé. Fún ìdúró padà wọlé yóò dàgbà ní gbéraga ni, ẹ má dá padà.
Ìgbéraga ló máa.
Ibi tí mo wá lọ ni wípé àdúrà tá à ń ṣe pé olórí kan wò yìí tó ló fẹ́ ṣe yín láàánú, àwa ò mú onítọ̀hún, ṣùgbọ́n onítọ̀hún mọ́ra ẹ̀. Àwa ní kẹ́ ẹ sọ́dà dúà pé kólúwa ó fẹ́ níyẹn lọ́kàn balẹ̀ kó lè rántí yín sí rere.
Bẹ́ẹ̀ni.
Ibi tí mo ń lọ ni pé Lọ́lí Màmá láwọn tí ń rò pé bóyá ọ̀tọ̀ ni ẹni tó lórí yẹn máa jẹ́. Wọ́n ní bá ṣe wá ń dúró tán retí pé bóyá máa announce pé olórí ti jáde, olórí ti jáde, olórí ti jáde. Ah, ìgbà tó wá rí i pé orí ò tètè jáde làwọn á rò pé, ah, ṣé ìṣe àwọn ni a fẹ́ ṣe kínní, pé ẹ̀mí àwọn á sọ fáwọn pé àwọn lẹ́ni náà. Bí màmá ṣe báyìí fi 15,000 náírà kọ́ ò, Ghana cedis. Tá a bá ní kí á dá padà sí náírà, ó dín díẹ̀ ní ₦2 million ní ẹnì kọ̀ọ̀kan. Wọ́n lé ẹ̀yìn àwọn lẹ́ni náà tá à ń sọ, táwa gan ò mọ̀, ṣùgbọ́n tó lòun mọ̀. Ẹ sọ̀rọ̀ mọ́ ni sókèrè ni ayébọ̀ mọ̀ ti fẹ́ǹtì lórí rédíò sókèrè ni.
Irọ́ Aláàjì.
Now, ibi tí mo fẹ́ parí ọ̀rọ̀ Madam Dorothy Wilkinson sí ni pé Lọ́lí Mama wa sọ pé olórúkọ yìí, màmá tó bí Lọ́lí Mama nìyẹn.
Ìyẹn náà mo tún fẹ́ gbọ́.
Ṣé wọ́n wá ju Lọ́lí Mama lọ àbí wọ́n ju Lọ́lí Mama lọ?
Ìyá Lọ́lí bàbá.
Ìyá Lọ́lí bàbá.
Lọ́lí bàbá náà ni.
Sẹ́rí nǹkan tá làjì ṣe. Sẹ́rí nǹkan tá làjì sẹ́rí.
Mo gbé yín, gbé yín, gbé yín, mo lo lẹ́gọ̀fà, mo gbá pẹnáìtì, mo ṣe gbogbo ẹ̀, mo padà score. Lọ́lí Mama wa Lọ́lí Mama wa sọ pé charity tí àwọn máa ń ṣe.
Aláàjì
Àwọn fẹ́ jẹ́ kẹ́ ẹ má kọjọ́ èní sí ọjọ́ rere tẹ́ ẹ̀ ní gbàgbé gẹ́gẹ́ bí ọjọ́ ìbí mọ́mì wọn, Madam Dorothy Wilkinson.
Ẹni 29. 29 August.
Wọ́n làwọn fẹ́ kẹ́ ẹ rántí ọjọ́ èní sí ọjọ́ dáadáa tó jẹ́ ọjọ́ mọ́ni gbàgbé.
A dẹ̀ sọ pé àdúrà wa yóò já sí ọpẹ́.
Tó ẹ tá à ń sọ pé ó mọra ẹ̀, Ọlọ́run mọ̀ ọ́n, ṣùgbọ́n tí àdúrà bá gbà ní gbogbo ayé máa mú onítọ̀hún. Etí lọ́ọ̀lì màmá tó ń ṣe tí wọ́n fi ránṣẹ́ sí yín nìyẹn. Kẹwàá tó sunkún, ẹ kọ́kọ́ bẹ̀ mí kí màmá tí wọ́n torí ẹ̀ ṣe, Madam Dorothy Wilkinson, màmá tó bí Lọ́lí Màmá.
Alhaji.
Ṣé ìpè tí ò bá sí grandma tó bí Lọ́lí Màmá, ta ni yóò máa jẹ́ Lọ́lí Màmá?
Bẹ́ẹ̀.
Ó túmọ̀ sí pé tí ò bá sí màmá yìí lọ́jọ́ èní, àwa gùn ní níyà ẹgbẹ́.
Mo padà wá accept fún yín báyìí.
Sónítọ̀ ń ju Lọ́lí Màmá lọ àbí ò ju Lọ́lí Màmá lọ?
Wọ́n ju wọn
Tó ẹ̀yin sábẹ́.
Wọ́n ju wọn lọ fàáfàá.
Ṣé fàáfàá ni lóòótọ́?
Wọ́n ju wọn lọ. Àfi fàáfàá sí. Wọ́n ju wọn lọ fàáfàá.
Tó àti dá ọ̀rọ̀ padà sọ́dọ̀ yín.
Lọ́ọ̀lì mama Mrs Dorothy Wilkinson, wọ́n jù yín lọ fàáfàá.
Wọ́n ju àgbà àti wọ́n àgbà báyìí torí
Alhaji.
Nígbà tí múra àjà ẹ múra kankan.
Alhaji fọ́nà mi máa ti máa sọ, jẹ́ kí ẹ Babjé sọ̀rọ̀.
Èmi kò tí mọ̀ tí mo fẹ́ sọ, àmọ́ ẹ jẹ́ kọ́kọ́ sọ wípé tí èèyàn bá gẹṣin nù tèmi báyìí o, kò ní kọsẹ̀.
Ẹ jẹ́ ẹ tí bá ti yọ gọ́bù. Tí èèyàn bá gẹṣin.
Bẹ́ẹ̀ ni, torí ó jẹ́ nǹkan tó jẹ́ pé ìyá ẹgbẹ́ wọ́n ti máa ń ṣe ohun ribiribi tó ti máa ń yà wá lẹ́nu.
Mo sọ̀rọ̀ kan lánàá, mo ní bàbá kan sọ pé ká announce ẹ̀ pé ẹni tó bá fẹ́ jẹ́ patron, pé wọ́n lè yọjú pé position patron QH Radio vacant.
Bẹ́ẹ̀ ni.
Bàbá yẹn nìkan tó yẹ káwọn sọ̀rọ̀ yẹn ni pé àwọn rò pé ó yẹ ká rí ọkùnrin míì náà tí ó mọ̀ ṣe bí Lọ́lí Màmá ṣe ń ṣe. Wọ́n ní Lọ́lí Màmá represent àwọn ìyá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ah, ó yẹ ká rọ́kùnrin kan náà tí ó tiẹ̀ dúró bí ọkùnrin fún bàbá náà, pé ká sọ síta pé patron o, ẹni tó máa jẹ́ bàbá ẹgbẹ́ QH Radio, position yẹn vacant fẹ́ tó bá ní interest. Ayébọ̀bọ̀ wọn làwọn ò lè sọ nǹkan kan pàfikẹ́ yìí ó sọ̀rọ̀ etí Lọ́lí Màmá tó ṣe torí ayébọ̀bọ̀ tó burú rárá ni ẹ tó jẹ́ tùbí omi inú àmù yìí.
Alhaji.
Láyébọ̀bọ̀ wàá sọ nǹkan kan mọ́.
Kì í ṣe bẹ́ẹ̀ sẹ́rí.
Alhaji.
Ọkùnrin lè ké sí.
Alhaji.
Ọkùnrin lẹ̀ ẹ̀ yìí pè mí báyìí.
Alhaji, àgbà kan ti bí mi sáyé, èyí tó ṣẹlẹ̀ lónìí ò ṣẹlẹ̀ sí mi rí.
Ṣé ẹ̀ ṣeré ni? Ẹ̀ wáìnì mi ni?
Ìṣeré, Alhaji.
Ṣé èèyàn fẹ́ máa fi mo dákú ṣeré ni?
Ẹ nígbà tí wọ́n ti ẹ wọ́n ti bí yín tipẹ́.
Tó ti bí mi sáyé, tí mo ti wà ní ayé, tí mo tún gbọ́njú sínú ayé, Alhaji.
Ẹ tó ṣẹlẹ̀ lẹ́nìí
ṣẹlẹ̀ lónìí. Kò ṣẹlẹ̀ sí mi rí.
Kí nìkan náà ṣé yóò fún yín lówó rí ni?
Ẹ tó ṣèyàn lórí téèyàn ò tiẹ̀ rí.
Téèyàn ò tiẹ̀ rí.
Ok.
Kò ṣẹlẹ̀ sí mi rí, Alhaji.
Ah, ọ̀rọ̀ ńlá, point ńlá ni.
Mi ò rò bí a mo rí picture Lọ́lí Màmá rí.
Ah, mi rò bẹ́ẹ̀.
Mi ò rí rí.
Ẹ wò, àfi ká yà wáyé pẹ̀lú fídíò ìjọba ìjọ mẹ́ta yìí o, kán yà rí gbogbo wa tọ́nà náà rí wa. Lọ́lí Màmá kan yẹn wá jẹ ni àwọn rí wa, ṣùgbọ́n àwa ò rí wọn. Èmi jẹ́ rí wọn rí ná. Ah, ibi táyé bọ̀bọ̀ ń lọ yé mi, ẹn tó ṣèyàn lóore tí èèyàn ò rí rí, ọ̀rọ̀ ni tó díje bá jẹ́.
Torí ìyá ti máa ń gbọ̀nà àrà ṣe oríṣiríṣi.
Ibi ẹ bá jáde eléyìí o.
Àmọ́ ibi tó tún bá jáde yìí, Èmi ò ní parọ́.
Èmi gan sì mo fi mú yín.
Ọ̀rọ̀ kọ́ mi lẹ́nu, àmọ́ mo kàn ń try láti professionalism gbé ni. Mo ń fi professionalism gbé torí mi ò tábà ní àtẹnubọ̀ àdúrà, bóyá ń tẹ́ sọ gbẹ̀yìn náà ló tún máa padà ṣe mọ́yọ́ lára ń pé èní yìí ò sọjọ́ àdúrà, àdúrà ti gbà. Àmọ́ ìmí ní sọ pé mi ò ní ṣàdúrà fún ìyá ọlọ́jọ́ òbí, torí ó ní tí wọ́n fi sọrí ẹ̀ tó dẹ̀ jẹ́ wípé ìyá wọn celebrate birthday lẹ́nu.
Lénìí.
Ìyá wọn ṣọjọ́ òbí lẹ́nu.
So àdúrà tí mọ̀mọ́ kọ́lọ̀ ń jẹ́ kí àwa àti mọ̀mọ́ àtújọ máa ṣe next year.
ìyá Àwọn sì tiẹ̀ ti di, àwọn náà ti wà ní, màmá sì náà ti wà ní great grandma.
Ah, great grandma ni wọ́n rí. No, great grandma original, great grandma lókè lókè, àgbàlagbà ni màmá.
Great grandma làwọn. Great.
Great grandma gidi gan ni wọ́n o. Kódà bí wọ́n bá tó ti di great great gan bí mo ṣe ń wo tiwọn yẹn.
Grand grand great.
But prayer ni ká kàn ṣe fún wọn.
Lágbára Elédùmarè, a máa rí wọn bá.
Àmín.
A sì ń rí, à ń rí wọn, inú wa ń dùn. Wọn wá nídìí níta à ń rí tí inú wa máa bàjẹ́ lágbára Elédùmarè. Gbogbo ohun tí wọ́n fi àárọ̀, ọ̀sán, alẹ́ wọn tó fi kó jọ kò ní bàjẹ́ lójú wọn lágbára Elédùmarè. Ìgbà tí Ọlọ́run bá ní kó máa yá, kò tí ì yá nísìnyí o fún màmá o, àmọ́ ìgbà tọ́lọ́run bá máa ní kó máa yá, ìrọ̀rùn ló máa bá dé fún wọn lágbára Elédùmarè. Gbogbo ohun tí wọ́n wá fi gbogbo ogún wọn kó jọ, Gbogbo ohun tí wọ́n fi ọwọ́ wọn tó fi ṣe, tó dé pé wọ́n fi ṣiṣẹ́, wọn wá ní fi ìṣẹ́jú kan, wọn ò ní fi rí kórè dànù lágbára Elédùmarè.
Àmín.
Inú wọn ti dùn kálẹ̀, inú wọn máa dùn títí dìgbà tí Ọlọ́run máa fi pè wọ́n sọ́dọ̀ ni.
Àmín.
Torí iṣẹ́ rà wọn bó ṣe wà yẹn, ojú tó ti rókun, ojú tó ti rọ́ṣà ní ọ̀rọ̀ wọn.
Ìyẹn ti great great grandma.
Ti great Grandma.
Torí great great làwọn kò
Bẹ́ẹ̀ ni, àmọ́ inú wọn tún máa dùn tí ọjọ́ alẹ́, ọjọ́ tí wọ́n kọ ni.
Àmín. Àmín, àmín.
Wọn ò ní fi ìṣẹ́jú kan mọ ìbànújẹ́.
Àmín.
Èmi wá tún wá padà sí ọ̀dọ̀ ìyá ẹgbẹ́ màmá tí n bá ní ẹ surprise mi, irọ́ ni mo pa o.
Ṣe pé ẹ̀yin máa ẹ̀yin máa ń sọ kinní kan tí mo fẹ́ sọ lẹ́yìn yìí.
èmi ò
Ẹ ló wù yín kẹ ẹ lẹ́ fẹ́ díje fún wa studio yìí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ṣe ń pé ó sì ní nǹkan tí ń dá dúró?
Bẹ́ẹ̀ni.
DJ machine yín.
Bẹ́ẹ̀ni.
Tẹ́fì mọ́ didi ẹ tí lo machine gan, à ń gbọ́ didi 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 didi.
Bẹ́ẹ̀ni.
So, ó mì pé ká máa retí machine DJ machine tuntun.
Ẹ ní pẹ́ ẹ máa Láìpẹ́ láì jìnnà.
Àwa alákọ̀ọ́kọ́ lò ó, ibi àti kọ́kọ́ lórí o.
Dáadáa.
Ìyẹn ẹgbẹ́ ló rà o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ni ẹ sì rà fún wọn, rà fún lè ṣẹ́, ẹ̀yin ni ẹ rà fún, ṣùgbọ́n bí la ti fẹ́ já lójú.
Ibi báyìí lọ́nà láti máa já lójú.
Agbára Ọlọ́run tó.
Agbára Ọlọ́run.
Alhaji.
Ayé gbẹ̀gbẹ̀.
Ẹ̀dá gbọ́dọ̀.
Asóhun tí yín náà máa lọ lẹ̀ báyìí, tẹ́ ẹ mọ̀ pariwo fatafata bí ẹ tẹ́ fata sí lójú, ṣé pé ohun tí yín náà máa lọ lẹ̀?
Orí mọ́ ń ju orí lọ ní, Alhaji. Alhaji.
Ìyanu ni.
Àtọrọ, mo fẹ́ tọrọ àdúrà kan fún mọ́mi wa, Mrs Dorothy
Wilkinson.
Wilkinson.
Ok.
Àdúrà tó fún ẹ tọrọ, ẹ̀mẹ́ta máa sì ṣe.
Ah ah, ẹ̀ẹ̀mẹ́ta lè fẹ́ ṣe.
Àdúrà kan níbo ẹ̀mẹ́ta máa sọ àdúrà yẹn. Ìdí ẹ̀ ni wípé téèyàn bá wà láyé tó ráwọn ọmọ, tó rọmọ ọmọ, tí nǹkan kò ṣẹlẹ̀, orí ọ̀fẹ́ ló ní.
Orí ọ̀fẹ́ ni o, orí ọ̀fẹ́ ńlá.
Nítorí pé ẹnìkan la lọ kí n jọ Sunday tó sọ ọmọ nù.
Lọ́jọ́ Sunday tó lọ.
Lọ́sàn ẹlẹ́kejì tí ó sọ ọmọ nù rèé. Kí wá ṣe pa àfihàn wọn. Wọ́n á fi ọjọ́ òní mo fi tọrọ fún màmá wa Dorothy wípé gbogbo èso wọn, wọn ní rẹ́ dànù lójú wọn.
Àmín lágbèrè Elédùmarè.
Àmín.
Gbogbo èso wọn, wọn ní masáré wọn.
Àmín o.
Gbogbo nǹkan tó ń jẹ́ ìdùnnú ọmọ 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 ni o, ẹbí, ará, ọ̀rẹ́ tí wọ́n wò wọ́n bí ìyá, wọn ní rẹ́ dànù lójú wọn.
Àmín.
Ètò kó táwọn náà wà lónìí nínú ilé orílẹ̀ ìpele ayé yìí, wọn ní fẹ́kùn lò, wọn ní fìbànújẹ́ lò.
Àmín o.
Mọ̀mọ́ wa náà yẹ ẹgbẹ́ wa kọ́tẹ̀ tó sọ pé àwọn tiẹ̀ múnú wa dùn lónìí, wọ́n ti múnú wa dùn tipẹ́.
Tipẹ́ tipẹ́ tipẹ́.
Eléyìí kan ṣọ́ọ̀kì wa ni wọ́n ṣe fẹ́ lè ṣọ́ọ̀kì wa. Ọlọ́run máa jẹ́ kí ìyanu máa ṣẹlẹ̀ ní ayé tiwọn náà.
Àmín.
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 Aláàjì, kò sí bá a ṣe lè dá tó ní ayé, ibi kó wà nínú bàtà wa tó ń ta wá lẹ́sẹ̀.
Tó ń dùn yẹn lọ́kàn.
Gbogbo tó bá ń jẹ́ ẹ̀dùn ọkàn fún wọn níbikíbi tó bá wà báyìí, Ọlọ́run nìkan ló ń fún yàn láyọ̀ o. Téṣù bá fún yàn láyọ̀, yóò fi nǹkan míì gbà padà lọ́wọ́ èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni pé èṣù kì í fún yàn láyọ̀. Gbogbo tó bá jẹ́ ẹ̀dùn ọkàn wọn, ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀, kí Ọlọ́run ọba òkè kó bá wa bá ibẹ̀ pàdé, kó fi ayọ̀, ìdùnnú tí àwọn gan ò nírètí kọ́lọ́n fi rọ́pò, torí pé kò sí nǹkan tó
Ayé bọ̀bọ̀ ló wá jẹ́ ń tù báyìí, làdúrà wa ń gorí àdúrà láyé bọ̀bọ̀ wá jẹ́ ń tù.
Ọlọ́run máa ń ṣe ìyanu o. Nígbà arúgbó èèyàn gan, Ọlọ́run tún lè ṣe ìyanu.
Ló tún lè ṣèyanu.
Nígbà tí èèyàn bá wà ní arúgbó ara, Ọlọ́run tún máa ń ṣe ìyanu tí èèyàn kì í expect.
Téèyàn ò expect.
Torí pé ó ní Ọlọ́run. Gbogbo tó bá jẹ́bi tí ẹ̀dùn ọkàn wọn wà, torí àlè rìn kò rí mọ́mì.
Kórí mọ́mì.
Gbogbo tí bàtà bá ti ń ta wọn lẹ́kọ̀ọ́ bá òkè kó bá bá ibẹ̀ pàdé.
Àmín.
Kó wá sọ di ayọ̀ fún wọn.
Àmín.
Ah.
Tó.
Rájì, eléyìí ju ìtìrì lọ.
Ẹni kò ju ìtì lọ.
Eléyìí ju ìtì lọ.
Ẹ wá jọ inú èmi àti yín, ta ló wá gba bribe báyìí lọ́wọ́ Madam Dorothy Wilkinson?
Alájì ló ṣe gba bribe tó Ẹ ti lọ forúkọ wa gba, ẹ sì sọ fún wa.
Alájì ló gba bribe. Ká nípa ìyàjọ
Ṣé èyí tí máa sọ wájú gbogbo ayé yìí kan?
Ẹ ti káyọ̀ wá sókè, ẹ ti fẹ́ jẹ́ ká ṣe lọ́lí, ẹ jẹ́ ká ṣe káàtà ní kò sọ pé ju lọ́lí bàbá lọ́ndì lánàá pé mama Mrs Dorothy wọ́n ju lọ́ba lọ fáfáà.
Fáfáà.
Wẹ́ èmi náà bá yín dúpẹ́ lọ́wọ́ lọ́lí màmá.
Alhaji, ẹ ti mọ Alhaji, ẹ ti mọ ń ṣàdúrà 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 kó sọ pé ìjọ tó dẹ̀ bá máa yí padà sọ pé gbogbo ojú tó wá pé lónìí.
Ẹ̀yin náà bá ẹ̀yin lè máa ń lé àdúrà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà bá lé ọpẹ́ yẹn ní ìsìn.
Ẹ bá lé ọpẹ́, ẹ bá dúpẹ́.
Ẹ bá dúpẹ́ báyìí.
Ẹ iná mo sọ pé èmi náà bá yín dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama.
A dúpẹ́ o.
Because ọ̀rọ̀ Ẹnjìnì Abdullahi mo máa padà sí. Ṣé ẹ mọ̀ pé tá a bá ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tán, Ọlọ́run ló gbé rédíò yìí kalẹ̀. Rédíò yìí ló jẹ́ kí gbogbo wa kóra wa jọ. Tí kò bá sí rédíò yìí, a lè má mọ̀ Lọ́lí Mama. Rédíò yìí ló jẹ́ kí gbogbo wa ká wà ní abẹ́ òbẹ̀rẹ̀ ẹyọ kan. A dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama.
Alhamdulilayi.
Because wọ́n really try gan. Àwọn ìyá wa tó ṣẹ́kù gan máa ń yìn wọ́n pé wọ́n try. Mo dẹ̀ máa ń sọ kinní kan fún yín, tí owó tí wọ́n fún yín méjèèjì yẹn, tí wọ́n bá ṣe sí dọ́là, ó ní iye tó jẹ́.
Ah, ó ní iye tó jẹ́ o.
Ó ní iye tó jẹ́ ní dọ́là. Ṣẹ́gẹ́tì?
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ṣe máa ṣe.
Bẹ́ẹ̀ni, wọ́n àṣẹ máa ṣe.
Èmi gan mi ní parọ́ fún yín, ẹ̀rù wọn ti fẹ́ máa bà mí because ẹ mọ̀, wọ́n represent gbogbo àwọn obìnrin. Lóòótọ́, èmi gan rí i pé ah, gbogbo àgbáyé ló ń gbọ́ wa, wọ́n dẹ̀ ń gbọ́ wa jìnnà. Gbogbo yẹn dẹ̀ rí pé à ń praise Lọ́lí Mama. Ìgbà tá a ṣe bẹ̀rẹ̀ sí ní praise wọn, àyè gbẹ̀ngbẹ̀ làwọn kankan máa ń bínú pé ah, wọ́n ti ń praise Lọ́lí Mama jù. Ṣé gbogbo yẹn náà wá rí i pé ó tó láti máa praise onítọ̀hún àbí kò tó?
Ó tó.
Orí ọ̀fẹ́ kó máa di pé àwọn ìyá wa, torí Lọ́lí Mama máa ń sọ pé gbogbo nǹkan bá ṣe, à ń ṣe lórúkọ gbogbo family, but àwa bá wọn change ẹ̀. Lọ́lí Mama represent gbogbo àwọn ìyá wa. Tá a bá wá rọ́kùnrin kan tó náà fẹ́ jẹ́ patron láti jẹ́ bàbá ẹgbẹ́ QH Radio, ayé wà fẹ́ tó bá ní interest. So Lọ́lí Mama, kò sí bá a ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run nìkan ló lè bá wa dúpẹ́ lọ́wọ́ yín dáadáa.
Àdúpẹ́ o, àdúpẹ́ o.
Ọlọ́run nìkan ló lè bá wa dúpẹ́ because ẹni sìn ṣe ń pè ńgbà tí ayébọ̀gbọ̀ngbẹ̀ close tẹ lọ sílé lánàá, ẹ̀ tí mo pé kankan máa ṣẹlẹ̀ lẹ́nu.
Ṣé mọ̀?
Irú oore tó ṣẹlẹ̀ fún yìí lèmi máa ń bẹ lọ, oore téèyàn ò lérò. Ẹ bá fẹ́ sórí ibú náà, bí ó ṣe sórí ibú nìyẹn. Ẹ̀ẹ̀kan náà ni. Àbá tiẹ̀ sọ díje bá sí wọn tiẹ̀ wá bí iṣẹ́ lánàá tí wọn jẹ́jẹ́ nọ́mbọ̀ bí iṣẹ́ lẹ́nìí.
Bó bá jẹ́ gbórí ibú téèyàn Èèyàn kò máa débi iṣẹ́ abọ́lọ́pàá ní.
Ìní. Akẹ́bọ̀ ọlọ́pàá wọn bàjá ó yẹ kó wọn papọ̀, nǹkan kan náà gbogbo wọn. Wọ́n ṣe gbé yẹn ò lè ṣẹlẹ̀ sáwa. So irú ìyẹn ẹgbẹ́ ta ní, àwọn ìyẹn ẹgbẹ́ mi wà tí pé wọ́n máa kórè ibú náà yẹn ni. Àwọn ẹlọmọ yòókù ìyẹn ẹgbẹ́ wọn, àwọn tó ń ṣe ìyẹn ẹgbẹ́ lé lórí, ẹ lọ kó gbogbo wọn. Béèyàn kó wa, nǹkan gidi wọ́n fẹ́ kó wa fún. Bóyá wọ́n kó wa lọ síbi tó dáa ni.
Afọlọ́jọ́ three.
So àwa kí grandma, màmá tó bí ìyá ẹgbẹ́ wa.
Akíwọ̀n. Great grand.
Because ìdí ọpẹ́ tá a ṣe ń kí Madam Dorothy Wilkinson ni pé tí àwọn ò bá bí Lọ́lí Mama, ó mì pa wà lè má níyà ẹgbẹ́.
Alẹ́ máa níyẹ ẹgbẹ́ la ṣe ń kí wọn.
Torí pé wọ́n bí Lọ́lí Mama làwa fi lórí ọ̀fẹ́ àti ní Lọ́lí Mama níyà ẹgbẹ́ wa.
Màmá Dorothy.
Lágbára Ọlọ́run, àwa àti màmá, lágbára Ọlọ́run, àjọṣe next year.
Àmín, àmín,
àmín,
àjọṣe next year.
Àmín, àmín.
Lọ́lí Mama, àdúpẹ́ lọ́wọ́ yín.
Àdúpẹ́ o.
Mo bá àwọn ìbejì ọ̀ràn yín, mo bá wọn dúpẹ́ lọ́wọ́ yín.
Alájẹ ní chance ẹnu.
Ẹni chance ẹ pè wọ́n bó ṣe wù.
Ṣé ẹ mọ̀ pé mo bá yín bẹ lọ́hùn orí méjì? Mo ní ẹ̀mí sọ fún mi pé kan máa ṣẹlẹ̀ lọ́dún yìí. Ẹ̀ẹ̀kejì, ó dọdún tó ń bọ̀.
Lágbára Ọlọ́run.
Ọdún tó wá ń bọ̀ yẹn, mi wàá mọ ìgbà tó máa bọ́ sí. Mo sá mọ̀ pé èmi àti yín, bó ṣe máa jẹ́ òsì yé wa.
Ọlọ́run nípa yín fún wa.
Àjọ dé Dubai next year ni.
Agbára Ọlọ́run, àmín.
Bọ́n ṣe máa ń bù èmi so títì, kájọ máa bù wá so. Bọ́n ṣe máa ń béèrè yín, kán máa wulẹ̀ béèrè yín lọ́wọ́ mi tí a bá travel.
Kán máa béèrè yín, àwọn ìbejì
Kán kú máa kí yín, kán máa àwọn ìbejì ọ̀ràn, kán kúkú máa kí yín fúnra ara wọn.
Alájọ ìpò àlókọ tó wù yín lónìí.
Ebi bẹ́ẹ̀ yẹ èyí tó wù mí kọ́ ọ̀ jẹ́ ǹjẹ́ ni.
Ayọ̀rọ̀ ẹ kì í ṣe tá à ń jà mọ́ ọ̀sẹ̀ mọ́, a lè bá yín jà for now.
For
For now.
Àyè bọ̀bọ̀ tiẹ̀ lé.
Ẹ ṣe o pé ìdá yẹn sì wà lọ́wọ́ yẹn, ẹ fi báyìí.
Tó ẹ já lọ kí gbogbo àwọn tó ti wọlé sórí ìlà.
Bẹ́ẹ̀ ni.
Ká lọ kí gbogbo àwọn tó ti wọlé pátápátá. Tó orúkọ kan wá bí tó jẹ́ pé orúkọ yẹn náà tuntun. Wọ́n ní orúkọ àwọn ní Ṣadé láti Amẹ́ríkà.
Orúkọ tuntun ni.
Ó tuntun gan.
Bẹ́ẹ̀ni.
Àǹtí Ṣadé.
Ṣé àǹtí ni, ṣé Grandma ni àbí?
Àǹtí Ṣadé. Ṣadé. Àwa mọ̀.
Àwa hàn.
Ẹ wọ́n kàn fi Ṣadé láti Amẹ́ríkà. Tá a bá wádìí ẹ̀ wádìí ẹ̀ bọ̀ sí, ó lè lọ jẹ́ pé grandma kan làwọn náà bẹ́ẹ̀ yẹn. Àwọn aláwọ̀ bá wọn change ẹ̀ sí Akí Grandma Ṣadé.
Bẹ́ẹ̀ni.
But káyọ̀kọ́ lù bẹ́ẹ̀ yẹn náà.
Akí wọn káàbọ̀ o.
Akí Madam Ṣadé káàbọ̀ sí orí ètò.
Sínú ilé aláyọ̀.
Mrs Abraham Ìlọ.
Ìlọ.
Bá a ṣe fẹ́ kí wọn ní mẹ́sẹ̀gì wọn wọlé. Wọ́n ní ká dákun ká jọ o, wọ́n ní ká bá wọn kí Great grandma o, Mrs Dorothy Wilkinson, wọ́n náà sì fẹ́ kí wọ́n fúnra ra wọn. Ẹ wò mọ́mì, ẹ kí wọn tá a bá ti ṣojú òpó lẹ̀, àwọn fans ṣe máa kí wọn special.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àtọ̀ ẹgbẹ́ àwọn fans kan ti fẹ́ celebrate mama. So mọ́mì wa Mrs Abraham lọ, ẹ máa kí wọn tó bá ti di àsìkò tá a bá ti ṣí ojú òpó sílẹ̀. Ọ̀rọ̀ tá a gbé wá òpó, a kàn máa yán ọ̀rọ̀ yẹn. Tá a bá ti yan torí celebration ti Mama Dorothy, a máa tètè ṣojú òpó lẹ̀. So kí gbogbo àwọn fans, ẹ jọ, orúkọ yẹn ó lè díẹ̀ láti pè, ẹ bá wa kọ sílẹ̀, kí gbogbo yẹn bá wa celebrate great grandma, mama tó bí matron wa. So a kí san wa káàbọ̀ sórí ètò.
A kí wọn.
Ìyẹn Mrs Abraham Ìlọ, ẹ káàbọ̀ sórí ètò ma. A kí àǹtí Òrèké káàbọ̀ láti Amẹ́ríkà.
A kí wọn o.
Mrs Adébùkọ́lá láti Canada.
A kí wọn káàbọ̀.
A kí pé wọ́n káàbọ̀ sórí ètò. A kí Mọ́remí Àjàsòrò, màmá Èkìtì.
A kí wọn káàbọ̀.
A kí wọn.
A kí wọn. Ẹ nígbà tí yé Èkìtì ni wọ́n yàtọ̀. Nígbà bá fẹ́ kí Madam Dorothy sí Èkìtì, mọ̀mú fi sọ.
Bẹ́ẹ̀ni.
Wọn àti ìsọ ìrìnsì ti ń pa mí sílẹ̀. Akínmọ́remí Àjàsòrò pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà la kí Mrs Antonia, Mrs Antonia, a kí wọn, ìyẹn ìyálóde wa.
Ìyálóde.
A kí wọn káàbọ̀.
A kí Mrs Bẹ́ẹ̀ ni, a kí Mrs Id Noble
A kí ìyálóde o.
Noble.
tí wọ́n jẹ́ yèyé oge QH Radio.
Yèyé oge.
A dẹ̀ kí Mr Moses D1 láti France, ìpè wọn káàbọ̀ sí orí ètò. Bákan náà, Alájà Adémáṣàun, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. Bákan náà la kí Mrs Florence Oyebanjo, mọ̀mọ́ ní Kinaland,
A kí wọn
A kí wọn.
Senior Prophetess Mama J láti UK, a kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀.
Alájà Fatima Raji láti Atlanta, Georgia.
Atlanta, Georgia.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. A kí Mrs Ọmọwá láti UK pẹ̀lú Alájà Daudu láti Amẹ́ríkà, ìyá àdínní wa nìyẹn.
Láti UK.
A kí ẹlẹ́gbàgbà Mr Ayékòótọ́ pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ayékòótọ́.
Tẹ̀tí fẹ́ pè wọ́n lẹ́ẹ̀kan.
Ambassador Mọ́jì Bàjẹ́ Agbọ̀rọ̀dùn, grandma wa láti Amẹ́ríkà.
A kí wọn
Ọmọ Jésù ń kí yín o.
Ó ṣe mọ̀bọ̀ ń kí yín o.
A kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland.
A kí wọn káàbọ̀.
A káàbọ̀ sórí ètò. Mrs Ọlábímpé láti Amẹ́ríkà, Mrs Abibat láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀.
Ìyáàfin Monique Akínpẹ̀lú.
Akínpẹ̀lú.
Akíyàfin Monique Akínpẹ̀lú pé wọ́n káàbọ̀.
Ìyá àbèjì àgbà.
Ìyá àbèjì àgbà àti Mrs Ọmọtọ́lá Ọláríwájú láti Amẹ́ríkà, Mrs Sofiat àti Mrs Fúnmiláyọ̀ láti Amẹ́ríkà, ẹ káàbọ̀.
A kí wọn.
Mrs Margaret Agboola, grandma wa láti UK.
A kí wọn káàbọ̀ sórí
A kí wọn.
Mrs Margaret Agboola, ẹ káàbọ̀ sórí ètò. Adẹ̀kí Mrs Olúwakẹ́mi Adépégbà láti Amẹ́ríkà pé àwọn náà wọ́n káàbọ̀ sórí ètò.
A kí wọn káàbọ̀.
Kìnìún kan one of full time silent listener, okay. Happy birthday, grandma. Ẹ wo, tá a bá ti ṣojú òpó lẹ̀, mo fẹ́ kẹ́yìn yẹn pè kẹ́ ẹ bá wa kí grandma, great grandma, Mrs Lady Adéjọkẹ́ Gíwá David.
A kí wọn.
Ẹ káàbọ̀ sí orí ètò.
Orí ètò.
Ẹ a kú oríire o, God bless lọ́lí mama o, many happy kìíní ká receive oríire. Wọ́n kí ẹ̀yin olóríire àti Fadékẹ́mi, wọ́n bẹ̀yìn olóríire yọ.
A dúpẹ́ lọ́wọ́.
Wọ́n ní kọ́ ló máa bless lọ́lí mama o. Bákan náà la kí silent watcher Alájà Olúwa lè ṣe tèmi Lambo, kò ń ṣe lamba tẹ́ mọ́ ń fáwọn èèyàn.
Lambo.
Lambo tiwọn àkí.
Lamborghini kùrẹ́sì.
Lambo tuntun, Lambo funfun chachachachacha.
Cha-cha-cha-cha.
Alájà Olúwa lè ṣe tèmi Lambo, ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ ṣeun.
Bákan náà kí Mrs Títílayọ̀ Òtí láti Àkúrẹ́.
A kí wọn.
Àkí pé wọ́n káàbọ̀.
Ẹ ṣé gan.
Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, àwọn tí Napoli like Lagos. Alhaji Tajudeen láti Verona, ẹ káàbọ̀ sórí ètò sá. Adẹ̀kí Evangelist Stephen, a kí wọn káàbọ̀ láti UK.
A kí wọn.
Ah, Evangelist Stephen ló rán mi létí máa nǹkan wọ́n lò ní Catholic ìjọ kan, wọ́n ní ló bá resign, wọ́n ló lòun ti fall in love pẹ̀lú.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ gbọ́?
Èmi náà gbọ́.
Wọ́n wá di pé ẹni tó lọ ń pè Obìnrin pè padà, ọ̀yá mọ́dọ̀ lọ́nà lóhùn.
Obìnrin pè padà.
Tó ẹ tí ó bá rí bẹ́ẹ̀, ta tún ni o? Mrs Susan Ogunaike láti California, àwọn náà. Engineer Abdul láti Abuja.
A kí wọn káàbọ̀.
Wọ́n ti ń dáná ti ń strike gan o.
Bẹ́ẹ̀ni.
Engineer Abdul ti wọ́n ti ń wọ́n strike gan. Adẹ̀kí Mama D láti UK.
Láti UK. Ẹ káàbọ̀.
Ìyẹn náà ó tuntun.
Bẹ́ẹ̀ni. Amadi.
Ó tuntun. Bákan náà, Grandma Busari láti Canada.
A kí wọn káàbọ̀.
Mr Rafiu Ismaila láti China.
Ẹ káàbọ̀ chinchin.
Ọ̀rẹ́ yín ọmọ jagun láti Libya àti jagun gangan láti kó.
Akíjagun.
Akíjagun, ṣùgbọ́n ẹ̀kẹ́ ọmọ jagun. Mr Benjamin.
Agbógunmi.
Gbógun mi wọ.
Wọ́n ti gbógun dé.
Gbógun mi wọlé lọ́sàn-án, wọ́n là lójú ogun ni o.
Wọ́n gbógun dé. Bá ṣe gbógun dé, ó ti tún wá gbé mi.
Wọ́n lójú ogun tó. Ẹ já sáré lọ lórí ọ̀rọ̀ tá a gbé wa. Ṣàtà Ṣàtà Jesus, second program, Ṣàtà sì máa sọ̀rọ̀ bí eléyìí, mo ń fẹ́ ká treat tó wà wájú yẹn. Ṣe rí ọ̀rọ̀ Naira Marley, ó ní nǹkan tí a fẹ́ sọ. Ṣe rí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Naira Marley, Ọlọ́run ló yọ Naira Marley o, torí pé àṣírí nǹkan tó fàjà láàrin òun àti Mohbad, àṣírí kò ju nǹkan tíntínní báyìí lọ. Àṣírí tó wá fàjà ti padà jáde. Àṣírí tó fa ìjà láàrin wọn Kò ń ṣe nǹkan tó tóbi púpọ̀ jù, ṣùgbọ́n kò sí ẹni tó máa ṣe tí ò ní bínú.
ó ti padà jáde.
Tí Naira Marley bá wá jẹ́ pé ó ti sọ̀rọ̀ jáde tipẹ́ ni, àṣírí tó tú yìí ò ní padà tú, àṣírí group chat kò ní padà wáyé. Ṣé ẹ mọ̀ pé ìtara pé wọ́n ń ba Naira Marley àti Sam Larry lórúkọ jẹ́, ìtara yẹn ni VDM ń ṣe lókè. A mọ̀ pé direct or indirectly, ó ń try láti defend wọn pọ́n people yìí, wọn àmọ́ kankan pa ẹ̀.
Alhaji ṣébi ní ó defend wọn ní bẹ̀rẹ̀ ètò.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ mọ̀ pé ìtalára pé ó fẹ́ defend wọn kó yé gbogbo ayé ló ṣe ń wá evidence káàkiri? Bóyá tí wọn bá parọ́ mọ́ Naira Marley àti Sam Larry, bóyá VDM lè mọ̀ ṣiṣẹ́ tó ṣe yẹn. Ìgbà tí ọ̀rọ̀ jáde, wọ́n ní tó fa ìjà Naira Marley àti Mohbad kò kọjá wípé gbogbo wa la mọ̀ pé Naira Marley ló sign Mohbad. Ó dẹ̀ ti ní àdéhùn tí wọ́n jọ ní wípé sísáìn tá a sign rẹ̀ yìí o, àwọn nǹkan báyìí ló máa jẹ́ ojúṣe tiwa tá a sign rẹ̀. Àwa la máa promote ẹ̀, àwa la máa ṣe gbogbo tó bá fẹ́ fún ẹ, ṣùgbọ́n gbogbo show tá a bá ń gbà, àwa la máa gbà á. Ìwọ náà ṣáà mọ̀ bẹ́ẹ̀, àwa la máa gba show. Ó ní bẹ́ẹ̀ ni. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ upcoming artist tó bá ṣe wọlé, irú ẹ̀ ṣe Àṣàkẹ́. Ó nígbà tó ń dọ́dọ̀ Lámìdé tó ní kó lọ mú lọ́ọ̀yà, ó lọ ní nídìí lọ́ọ̀yà nítorí bá ti ṣe ni. Ẹni tí ìyà bá jẹ, tó bá ti débi táànù wà, kò ní rántí pé kó máa tọ́ bọ̀wé agreement. Ẹ wò, ẹ máa mú mi lọ bí ó bá wù yín.
Nígbà tó bá wá ń dùn tán.
Nígbà tó bá wá ń dùn láwa rántí pé à, ẹni yóò lè bí mi lọ́mọ náà. Ṣé wọ́n ò mọ̀ pé kò lè bí ẹ lọ́mọ tẹ́lẹ̀ nígbà tó kọ́kọ́ dọ́dọ̀ ẹ̀?
Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Now, wọ́n nígbà tó di pé Mohbad fẹ́ máa dìde, Mohbad bá yí àdéhùn padà. Under record label Naira Marley ló wà. Wọ́n ní bó ṣe di pé Mohbad lọ join àwọn ẹgbẹ́ kan, bọ́n ṣe pé wọ́n láwọn cult member kan táwa ò mọ̀. Wọ́n ní dídarapọ̀ tó darapọ̀ mọ́ wọn ló wá di pé Mohbad ti wá ń dàgbà show fúnra rẹ̀. Wọ́n wá gbé show wá sí record label tó sign ẹ̀ mọ́. Ó ti wá di pé ó ti ń gba show fúnra ra títí ẹ̀. Wọ́n ló wá di pé tó bá fẹ́ sanwó, ṣé ẹ̀dẹ̀ pé kò sí nǹkan tó burú, artist lè gba show fúnra rẹ̀, ṣùgbọ́n tó bá fẹ́ sanwó, ibo ló yẹ ká sanwó sí? Ṣé bí record label ni?
Record label tó sign.
Ṣe é pé artist lè jáde fúnra rẹ̀ kó gba show? Bọ̀yì tó kàn máa sọ ni pé tẹ́ bá fẹ́ sanwó, record label kan ló sign mi, bóyá 5 years ni wọ́n jọ wà. Ó dàbí àwọn players tó wà ní club kan náà ni, àmì lè tí play fún club mi o.
Wọ́n ṣì wà lọ́ndà contract.
Ó sì wà lọ́ndà contract pé so ẹ̀sán wọ́n ló wá di pé wọ́n ń sanwó fún àwọn tó jẹ́ member tó jọ wà ní ẹgbẹ́ tí ó wà, pé Mohbad ti ń dàgbà show, wọ́n dẹ̀ ti ń sanwó fún àwọn tó jẹ́ àwọn ẹgbẹ́ tó jọ wà ní ẹgbẹ́ yẹn. Làwọn Náírà wa sọ pé, ah, Mohbad tó ṣe yìí ò dáa. Ṣé bò mọ̀ pé Marlians ló wà, kò ń dẹ̀ ṣe wọ́n nìkan ló wà ń bẹ̀, gbogbo àwọn tẹ́ ẹ jọ wà ń bẹ̀ náà pọ̀. Kí ló wá dé tó ń dàgbà show, tó ti ń dàgbà owó sọ́dọ̀ títí ẹ̀? Ebi under record label lọ́yẹ̀ ká máa sanwó yẹn sí. Then má dẹ̀ gbàgbé wípé o ní manager ní ọ̀dọ̀ wa o. Wọ́n níbi tó ti ní òun ò fẹ́ manager ti yín mọ́, òun fẹ́ ní manager tòun. Ibi tí clash ti dé nìyẹn. Wàhálà yẹn ló wá fa ẹ̀dẹ̀ máa wọ́n gbogbo wọn náà ń fa nǹkan, gbogbo wọn náà mú nǹkan. Wọn bá ti fa nǹkan tí wọ́n fàyò, ibi ẹ ti máa ń lura wọn káàkiri, tó ti máa ń jà káàkiri, normal ti tó fàjà wọn nìyẹn. Àti náírà àti tí ò náírà àti Mohbad àti gbogbo wọn náà mú nǹkan.
Àti pounds.
Nígbà bá ti fa nǹkan yó, ẹlòmíì ò fẹ́ lè bẹ́lẹ̀ lórí òkè.
Wọ́n ní tó fa ìjà tí wọ́n ń jà, kò dẹ̀ fẹ́ sí record label tàbí iléeṣẹ́ tó máa sign tàbí club. Ọ̀dà Osimhen ló wà ní Galatasaray àbí kí náà ń pè yẹn?
Galatasaray.
Kán wá rí i pé ọwọ́sọ Arsenal, so possible? Ṣé àwọn Galatasaray àbí kí náà ń pè, ṣé wọ́n máa wòran?
Láyé.
Ìtí wọ́n ló fàjà wọn nìyẹn.
Tàbí wàá sọ pé wọn Galatasaray, wọ́n fẹ́ wọ́ṣọ Espanyol.
Ìyẹn ò tiẹ̀ kẹ́yìn, ìyẹn ò kẹ́yìn.
Pàtó dọ̀rọ̀ Espanyol ni òkun.
Now, ìjà yẹn ló fa gbogbo wọn ń jà kiri, ẹ wo bá ṣe lù mí, ẹ wo bá ṣe ṣe. Wọ́n lù ló kọ́kọ́ yẹ àdéhùn tó wà láàrin wọn, ètò ń fàjà. Síbẹ̀síbẹ̀, wọ́n ní gbogbo bá ṣe ń jà yẹn gan, mostly kò ń dùn mọ́ Naira Marley fún rẹ̀ nínú. Wọ́n làkàlẹ́ máa rí pé bóyá ó ń fagbó, ṣùgbọ́n wọ́n ní tó wà ní inú ẹ̀, wọ́n lọ́mọlúwàbí èèyàn ni. Ayé gbẹ̀ngbẹ̀, wọ́n nígbà wá abilé rè pé nígbà gbogbo ọ̀rọ̀ ìjáde, kí ló wá dé tó lè jáde pẹ̀lú àwọn evidence ọwọ́ títí ẹ̀ náà, kó o dẹ̀ fi hàn ayé, torí gbogbo ẹ̀ náà ló wà lórí fóònù Naira Marley pátápátá tó lè tẹ̀ńdà? Wọ́n ní Naira Marley wá sọ pé Ọlọ́run tó ń gbàgbọ́ ló ń fẹ́ kó jà fóun, wípé wọ́n ló sọ débi pé tọ́lọ́ máa fẹ́ jà fóun, òun mọ̀ pé òkìkí yẹn ó kàn gbogbo ayé ni ó mọ̀. Ẹ wá wo bọ́lọ̀ ṣe yẹ̀yẹ́ gbogbo àwọn oní group chat yìí ló wá bá nǹkan ayé gbẹ̀gbẹ̀. Mo fẹ́ sọ kíni kan fún yín, ṣé n sọ fún yín ọ̀rọ̀ VDM ó padà stop kíni yẹn o, wọ́n ti bẹ̀ o, ọwọ́ àlè mọ́ gbowó, but kò dùn máwọn yẹn dáadáa, kò ní release kíni yẹn tán mọ́. Wọ́n ti bẹ̀, wọ́n ti bẹ̀, kò dẹ̀ yẹ kó ṣe.
Ẹ já mọ̀ gbogbo Alájì.
Ó ń gẹ̀tẹ̀ ti sọ, ó ti sọ, ó ní olóhùn máa stop kíni yẹn, báwo yẹn ti bóun sọ̀rọ̀, ó lè má gbowó, ó lè má gba bribe o, but ah, ọlọ́kànlẹ̀ ẹ̀yọkàn tó kàn tó fẹ́ release pé bọ̀ lẹ́yìn òun ní ṣe, ó ní wọ́n ti bẹ òun. Ọkọ̀ Ìyábọ̀ Òjó.
Ẹ já sí mọ̀ gbogbo Alájì.
Ọkọ̀ Ìyábọ̀ Òjó.
Ó lè ní wọ́n ti bẹ̀ ọ́ kó fọjọ́ kan jí.
Gbogbo wọn tó ti fẹ̀sùn kàn rí.
Kí spirit Mohbad kó tún gbé dìde.
Suddenly la wá rí i pé àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀. Ó di ọkọ̀ Ìyábọ̀ Òjó tó ti sọ̀rọ̀ burúkú nípa àwọn Naira Marley rí, ó ti jáde lé ní òun náà ti ní Naira Marley ò mọ̀ kankan pa ẹ̀. Gbogbo àwọn Ìyábọ̀ Òjó tó Naira Marley ni, ó ti ní Naira Marley kọ̀ mọ́. À ń bọ̀ lórí gbogbo yẹn látàrí àwọn nǹkan tí Naira Marley dé mọ́ra, àwọn àṣírí tó fàjọ òun àti Mohbad tí ò sọ jáde. Ẹja sọ̀rọ̀ pa ẹ̀.
Ẹ ṣe Alájì. Ẹ Yorùbá máa ń sọ wípé téè bá ń dákẹ́, tàrẹ̀mọ́ bá ń dákẹ́ ni. Ẹ ohun tó ṣẹlẹ̀ sí Naira Marley, Alájì, pàápàá jùlọ ohun tá à ń treat lónìí, ohun tó yẹ káwọn upcoming artist kí wọ́n fi kọ́ ọgbọ́n ni.
Tó yẹ ká fi kọ́gbọ́n.
Torí pé kì í ṣe Mohbad nìkan ló ṣẹlẹ̀ sí o, ó ti ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ artist. Alhaji, tabawo gbà tí Kizz Daniel náà bẹ̀rẹ̀, gbà tó ṣe first track, tó ṣe second track, àbí first album, second album, nígbà tó yá, òun náà sọ pé òun ò bá record label yẹn ṣe mọ́.
Ìyẹn Kizz Daniel.
Yes, àwọn yẹn ní wàá dúró pé ohun tó ṣe lọ́dọ̀ àwọn o, kò gbọ́dọ̀ play ẹ̀ ní ẹni show tó bá lọ, kò gbọ́dọ̀ kọ́. Recently ni wọ́n ṣe settle issue wọn ní court, tó dẹ̀ san owó. Mo ṣe sọ pé program tá a gbé wá yìí, ọ̀pọ̀lọpọ̀ upcoming àtìlẹ́kọ̀ọ́ kọ́lọ́mọ́ tó rí gbogbo wọn ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tó bá ti rí ẹ tó bá ti rí record label tó máa sign wọn, wọ́n ti máa ń gbàgbé pé àwọn ní ògo àbáwọn lọ́jọ́ ọ̀la. Ṣùgbọ́n situation tó máa ń wà yẹn máa ń jẹ́ kí wọ́n jẹ́ pé ẹ ṣá sign mi kí n ṣá mọ̀ oúnjẹ jẹ. Nígbà tó bá wá di pé wọ́n ti ń blow, àwa di pé ìka kò wọ̀ wọ́n nídìí mọ́. Ṣé tó ṣẹlẹ̀ tí à ń sọ yìí, ẹ jẹ́ ká kọ́ bá Naira Marley dúpẹ́ pé ó tiẹ̀ wà láyé. Ìdí tí mo sọ wípé ká bá Naira Marley dúpẹ́ pé ó tiẹ̀ wà láyé ni pé ẹ jẹ́ ká wò gbà tí kíní yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, ká wo tension àwọn èèyàn lórí ọ̀rọ̀ Naira Marley. Alhaji, kí Naira Marley kọ́kọ́ dúpẹ́ wípé kò sí Nàìjíríà ńgbà tí Mohbad kú, tí Ìyábọ̀ Òjó tí wọ́n raise alarm gbà yẹn pẹ̀lú high tension. Alhaji, ká ní Naira Marley wà ní Nàìjíríà ńgbà tí iṣu ìṣẹ̀lẹ̀ yìí tá à ń sọ lónìí kọ́ la máa sọ ọ́. Mo mọ àwọn ọmọ Nàìjà, wọ́n á ti lọ attack lè Naira Marley, wọ́n á ti attack Naira Marley gan fún rẹ̀.
Tó lè lakú lọ. Alhaji, tá a bá gbàgbé, gbogbo TV station ni wọ́n drop orin Naira Marley tí wọ́n play ẹ̀.
Bẹ́ẹ̀ ni, tọ́ni ká má play ẹ̀ mọ́.
Wọ́n tiẹ̀ sọ jáde ní pé k'anybody máa play orin Naira Marley mọ́.
Ọ̀pọ̀lọpọ̀ gan jáde openly tí wọ́n dẹ̀ ń sọ pé àwa náà ti join àwọn tí ò ní play orin
Naira Marley mọ́. Nàìjíríà nìkan kọ́, Alhaji, ó dé Ghana bí o. Wọ́n inform àwọn DJs Ghana k'anybody máa play orin Naira Marley mọ́. Gbogbo adémọ̀ bó ṣe affect Naira Marley gbà yẹn. Alhaji, tá a bá gbàgbé, Naira Marley ti sọ̀rọ̀ kan ti pẹ́ rí pé ó tó time kan tí ó ní pé Sam Larry àti Mohbad náà jọ máa ń lọ show tó ń go òkè mọ̀ sí i. Ohun tó ṣẹlẹ̀ tí àwọn capture as bully nípa ọ̀rọ̀ Naira Marley àti Mohbad, dó a lè rí ní bully, ṣùgbọ́n
Ṣẹ̀gbọ́n, ìjà business ló fa tó fi ń bára wọn fa wàhálà, kò dẹ̀ sẹ́ni tó mọ.
Alhaji, ọlọ ẹ Mohbad ti fi kú ju gbogbo ọlọ́kọ́ lọ́n fọ̀rùn kẹ́. Tábàwọn nǹkan tí Mohbad ṣe, Alhaji, ó dà yìí pé ìwà yẹn inú ìdílé ló ti mú jáde, ó bá nínú ìdílé ni. Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ìwà wo nìyẹn?
Àìmoore.
Pé ìwà tó wù sàn Naira Marley yẹn.
Àìmoore ni, torí pé kò sẹ́ni tó mẹ́ ẹ́ tí Naira Marley ò bá sign ẹ kó build ẹ kó gbé e jáde, kò sẹ́ni tó máa gbọ́ ẹ̀. O ò lè dára ẹ gbé jáde, o ò lè dára ẹ gbé jáde. Tó ṣe ó kú díẹ̀ káàtó. Ó sì wà ní under contract Marlian Company, Marlian Record. Ó wá lọ breach trust tó wà láàárín méjèèjì, ó lọ ń gba show níta, owó òdẹ̀wọ̀ company mọ́. Ìwọ wá dúró pé wò ló manager ọmọ, ìwọ fẹ́ dá ló manager tiẹ̀. Nígbà tí wọ́n sign ẹ sí Marlian Record, lọ́ọ̀yà wo ló ṣé lọ́ọ̀yà wà ń bẹ̀? Fine, tó bá tiẹ̀ fẹ́ bá wọn ṣe pọ̀ mọ́, ṣó kílẹ̀tò lọ gbé lọ́ọ̀yà káwọn náà ní lọ́ọ̀yà kẹ́ ẹ lọ sí court. Marlian Record á sọ fún ẹ pé òkè tó bàbá àṣepọ̀ mọ́, iye báyìí wàá san kó tó kó ní ọ̀dà record label wa.
Torí àti ìparí àdéhùn ta ní.
Torí wọn lè fọ́ọ̀sẹ̀ pé dandan gbọ́dọ̀ dúró bọ́ tó wá fẹ́ lọ́gbà tí ẹ ti parí àdéhùn yín, then ó ní owó tó gbọ́dọ̀ san tí wàá fi máa lọ. Ǹjẹ́ ṣó ṣe bẹ́ẹ̀? Nítorí pé ó ti ọgbọ́n ọmọdé bọ̀.
Ó ti ọgbọ́n ọmọdé bọ̀.
Ó ti ọgbọ́n ọmọdé bọ̀. Mo sọ pé òun nìkan kọ́ ló ń ṣe bẹ́ẹ̀. Tí ẹ̀ka ìdí pé ọ̀tọ̀ níbi tó gbà tó fi já sí kúri. Àìmọye àwọn community tó ti ṣe bẹ́ẹ̀ tó yẹ pé gbà tí wọ́n blow, àwọn náà fi record label lẹ̀. Mélòó mélòó la fẹ́ kà? Wizkid náà ṣe bẹ́ẹ̀, ó ṣe sí Banky W. Ibẹ̀ la tún á máa rí ní ìsìn white Zino ṣe sọ̀rọ̀ nígbà tí gbogbo issue ń ṣẹlẹ̀, Aláàjì.
Ṣe rí.
Torí Zino náà wà ní under Marlian Record.
Ó dẹ̀ wà ń bẹ̀, ó ń ṣe dáadáa, ó ń kọ́lé mọ́lé, ó ralẹ̀ mọ́lẹ̀.
Òun náà wà bẹ́ẹ̀, ó ṣe dáadáa. Ìwọ Mohbad wà ń bẹ́ẹ̀.
Wọ́n kọ́ lóun kó bá forí jì Mohbad.
Ìwọ dẹ̀ go against the rules and regulation Marlian Record. Àwọn dẹ̀ náà sign, àwọn náà gbé ẹ jáde.
Ìjà iná wa ń bára wọn jà títí títí tó fi lọ pàdé ikú nílé.
Ìjà yẹn tó wá ń bàjá tó ń post yẹn, Aláàjì, òun ò sọ ohun tó ṣẹlẹ̀.
Ẹ wọjọ́ kan tí Naira Marley pè sórí fídíò.
Ó sọ ohun tó ṣẹlẹ̀, yes.
Ṣé ẹ rántí?
Bẹ́ẹ̀ ni.
Táwọn èèyàn ní Naira Marley fọ́ọ̀mù kìíní yẹn ó nígbà tó wá ń pariwo mi ń sìn pé tó bá kú tí nǹkan kan bá ṣe é Àṣẹ fídíò yẹn rí tọ́lá àwọn yẹn sọ pé à ó stage ẹ̀ ni.
Wọ́n ló fọ́ mi tó sọ pé tó tó dárúkọ mi sìn tó bá kú lọ ṣẹlẹ̀ wà lé mi ni. Fídíò yẹn real, Alhaji.
Wọ́n ló stage ẹ̀ ni. Wọ́n ní Naira Marley lè mọ, wọ́n ló lè mọ fagbó. Wọ́n ní ṣùgbọ́n ìwà ẹ̀ kò rí báwọn yẹn ṣe ń wò.
Aláàjì, fídíò yẹn real. Ṣé ẹ ti rí, Aláàjì, ẹ sọ̀rọ̀ kan ní ìsìnkú, wọn sọ pé kí VDM kó dákẹ́, kó mọ́ sọ̀rọ̀ mọ́. Aláàjì, àwọn Yorùbá máa sọ pé tó ní gbòòbá fi gbá mọ́ ètò fílẹ̀ gangan.
Ẹ bẹ́ẹ̀ ni ná, kò ní parọ́. Ayé ti mọ̀ pé tí ò bá sọ mọ́, wọ́n ti sáré kàbàkàbà, wọ́n ti lọ bẹ́ẹ̀.
Ètò ṣẹlẹ̀ yìí. Wọ́n ti lọ bẹ́ẹ̀.
A dẹ̀ ti mọ̀ pé a ti mọ̀ ibi tọ́rọ̀ wà.
Jáde. Ohun tí mo bá Naira Marley kọ́kọ́ yọ̀ fún ni pé orúkọ ẹ ti clean nínú gbogbo tó ṣẹlẹ̀, nítorí pé ó affect Naira Marley, orin ẹ̀ drop, kò sẹ́ni tó gbọ́ mọ́. Ṣùgbọ́n náà ti dákẹ́ jù. Tó bá jẹ́ pé wọ́n ti, Alájì, ibi tí wọ́n ní Naira Marley ti dákẹ́ jù, ẹ jẹ́ wo ta tweet lánàá, àwọn tó gbé play card pé tó ní pé Wùmí ló pa Mohbad. Ṣé bí Wùmí ṣe bó sọ́mọ̀ náà wípé kí wọ́n arrest ẹ̀, wọ́n gbé lọ sí court, wọ́n remand ẹ̀. Nígbà tí wọ́n bọ orúkọ ìwọ Naira Marley jẹ́, tó rẹ̀ ní evidence pé ìwọ ọkọ ló pa Mohbad, ó mọ̀ ń pa kú ẹ̀, wọ́n tún invite wálé, wọ́n tó tún tìyìn mọ́lé, ó dé sóhun kankan.
Bó ṣe ní pé wọ́n lọ bẹ́ẹ̀ gan, inú mi ò dùn sí. Ó yẹ kó gẹ́gbẹ́ Ìyábọ̀ Òjó.
Ìyẹn ta nìyẹn?
Naira Marley, kó fi ẹ̀sùn bá ní lórúkọ jẹ́ kan torí pé
Àti ìmọ̀bi tí ọ̀rọ̀ tó wà àti Ìyábọ̀ Òjó nìkan àti ìmọ̀bi tó lọ.
Ìyábọ̀ Òjó fẹ̀sùn kàn yín pé òun ló pa Mohbad.
Tó ṣe rí àti ẹ̀ ń bọ̀ lórí ọ̀rọ̀ àti Ìyábọ̀ Òjó yẹn, kára mú yẹn pamọ́, àtúnbọ̀ ń bẹ̀ yẹn torí
Tó gbogbo ọ̀gá tó dákẹ́ fún kánà sí pàǹgbà yẹn kọ́.
Kò sẹ́ni tó mọ̀ pé Ìyábọ̀ Òjó àti Naira Marley wọ́n ti fìgbà kan close rí.
Kánà sí pàǹgbà yẹn, ṣé a máa máa jáde ní sàmà sọ pé Àdẹ̀wà mọ̀ ní o.
Ìyábọ̀ Òjó jáde. Ìyábọ̀ Òjó jáde, ó ní ta ló jẹ́ Naira Marley, ta ló bí àṣewọ́n ti jọ wà rí.
Ó ti jọ wá rí. Ẹ wo bí Ìyábọ̀ Òjó ti fi láìpẹ́ tó ti fi deceive àwọn èèyàn, tó ti fi pa àwọn èèyàn lẹ́kún. Nípa ọ̀rọ̀ Naira Marley àti Mohbad, kọ́lọ̀ fọ̀rùn kẹ́ Mohbad. Mohbad jẹ̀bi, Naira Marley náà jẹ̀bi. Ibi tó ti jẹ̀bi ni pé lóòótọ́ ayé àwọn ọmọ òde òní gbogbo náà kọ́ ni tó bá breach contract, wọ́n á ní pé ọ̀rọ̀ lọ́ọ̀yà dé. Naira Marley gan lè máa ràn yẹn gan kọ́ lọ náà, ó lè já àwọn tí ẹni wọn lọ máa nà pé ó ṣàṣemọ́ṣe. Ó lè já àwọn èèyàn tí ó dẹ̀ lè jó òun náà.
Ó fi dé ó tiẹ̀ fẹ́ dàbí pé àkọ́dé ò bá ṣe tó fẹ́ ṣẹlẹ̀ gan lẹ́ ń sọ yẹn.
Torí pé Òun ló lówó ara ẹ̀ tó fi build ẹ̀ up, ó lo time ara ẹ̀, ó fowó ara ẹ̀, ó package tó fi build ẹ̀ up.
Oló pákéjì Tó fi dẹ́ntà yé ń fẹ́.
Wọ́n á jẹ táyé ń fẹ́ pé ìgbẹ́ ni wọ́n sọ pé ìwọ fẹ́ dúró tiẹ̀.
Kọ́nà kó bá wa tẹ́ Mohbad sáfẹ́fẹ́ rere bẹ́ẹ̀ ẹ ti sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan.
Ibi tó pọ̀lọpọ̀ fi ṣe mistake ní ọ̀pọ̀lọpọ̀ artist, bẹ́ẹ̀ ni Kìsání ẹ̀ ṣe bẹ́ẹ̀ rí.
Ẹni ẹ̀kọ́ ẹni ẹ̀kọ́ ló jẹ́ fáwọn upcoming artists.
Olùfi jẹ́ pé orin ẹ̀ tó dùn jù gbà yẹn, wọ́n ní kò gbọ́dọ̀ kọ́ lẹ́ni ìwé tó wá tó lọ perform.
Tó bá kọ́ wọn á gbé ni.
Wọ́n á gbé ni tó ń sọ̀rọ̀ lọ́dà contract.
Wọ́n á gbé ni.
Ìgbà tó ti lóò ṣe mọ́ o àti gbọ́, ṣùgbọ́n orin ti wá yẹn.
Wọ́n padà lọ sí court, ó dẹ̀ padà sanwó.
Tó bá fẹ́ máa kọ́.
So ìwọ Mohbad, tó bá mọ̀ pé o ò bá Marlian Record ṣe mọ́, wọ́n tó ṣe lọ gbé lọ́ọ̀yà, gbé lọ lọ sí court.
Wọ́n ní tó dùn náírà ni pé kò tí ì lo 2 years pẹ̀lú wọn.
Kò tí ì lọ 2 years.
Wọ́n ní kí ló wá dé?
Mo ṣe sọ pé ìwà tó bá nù lé ni ìwà ìmoore ó wà lára wọn.
Ó bá wọn ṣe báyìí.
Ìdí tó sọ pé ó bá nù lé, àìmọye àwọn tí bàbá Mohbad ti fojú wọn fojú olórí wọn gúngi, àìmọye àwọn tó ti sọ̀rọ̀ fún bàbá Mohbad tó yẹ pé àwọn náà ò rí mọ́ bí oore. Yomi Fabiyi, ṣé family ló jẹ́ ní sóore kọ́ ló ṣe ni? Ó fi tábà rẹ̀ sílẹ̀, ó risk life rẹ̀ ni, orí ló ṣe. Ẹ fi bí sú ni kí wẹ́tí rédíò náà, ẹ fi bí sú wọn náà ni. Ṣùgbọ́n àwa gbójúlọ́lọ́ táwa ń sìn. Ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ gbà tí Mohbad kú, àwọn alákọ̀ọ́kọ́ dìde, àwọn mọ̀mọ́ àbàbà táwa go mọ̀ tá a kì í rí pé rédíò wọn ti contribute aláìtẹ̀lẹ̀ travel tẹ̀ lọ gbó fún bàbá Mohbad, kí la padà gbàbọ̀ ńbẹ̀? À nídìí pé kẹ́ sọ thank you fún wa, ṣùgbọ́n káwọn fi ibi sólóore mọ́. Irú ẹ̀ náà ló wà lára Mohbad. Òun ló fi ibi sú olóore ẹ̀ tó gbé Naira Marley, olórí ẹ̀ ló jẹ́.
Olórí ni o.
Àwọn ìlú mọ́tò tó jẹ́ pé tó bá ṣe bẹ́ẹ̀ sí wọn, wọ́n á fi ẹlẹ́fọ́ lọ́ọ̀ ni, ṣùgbọ́n èyí tó padà ṣẹlẹ̀ sí wọn gan yóò tún lè ju pé kán tún ní ẹ̀ gan lọ.
Nínú ọ̀rọ̀ tí náírà sọ.
Àwọn ò fẹ́ jẹ́ kí ó lọ máa lọ sí ṣòkò máa wà successful. Aláàjì ó ní gbogbo ìyàtọ̀ lọ fi ń jẹ́ tágbàdà tọ́ǹsì búlì.
Àwọn òrukúrò.
Bóyá sọ wípé ó ṣẹlẹ̀ sí Kiss Daniel.
Ṣùgbọ́n Àwọn òrukúrò.
Bọ́ àwọn jẹ́ kó mẹ́pẹ́ má lọ kọrin tó wà lọ́dọ̀ rẹ́kọ́ níbẹ̀ wá ń ta.
Wọ́n rò Ṣé bá a ti fún ẹ lórúkọ, àwa níjẹ́ kó máa kọrin.
Àwọn jẹ́ kó máa kọrin.
Ibi táwọn náà ti ṣe tó kù díẹ̀ káàtó, kákú gbé lọ ilé ẹjọ́.
Ìwọ Mohbad ló ti yẹ kó o ti lọ gbé lọ́yà pé ó bá wọn ṣe pọ̀ mọ́.
Ìyẹn náírà ló sọ. Tàbí kí Ibi ẹ̀bí tí a lè sọ pé náírà náà jẹ ni pé òun gan lè gbé lọ ilé ẹjọ́ fúnra ẹ̀.
Òun kò lè gbé lọ́lẹ́jọ́ fún rẹ̀.
Ó ti breach contract táwọn jọ ní. Bó ṣe ẹ̀gbọ́n tí ẹ bá ti mú nǹkan káàkiri, orí wọn tó bá ti dàrú gbà mí, àwọn ò ní rántí gbogbo táwọn.
Aláàjì ló ṣe yà mí lẹ́nu pé Zinoleesky tó wà ní record label wọn, ṣé bóun ń ṣe dáadáa?
Zino ti pé fìlà kan tó dénjọ́ gbà kan báyìí, ẹ̀rọ pé ẹ̀ bọ̀ ni orí tiẹ̀ náà ti fi ti fìlà nísìn.
Ó ń ṣe dáadáa. Òun náà dẹ̀ ń kọrin lálá àdéhùn pé Zino sọ̀rọ̀ látijọ́ ẹ̀. Ẹ̀yin náà wo ohun tó ṣe, ṣé lọ́rọ̀ tó ṣe àgbáyé Zino sọ̀rọ̀ tó náà dẹ̀ wà lọ́dà record label. Ohun tí ò da ò da kò lórúkọ méjì. Ohun tí ò da ò da kò ní orúkọ méjì ni.
Akim Alaba láti London.
So yín tó ṣẹlẹ̀, ó kù díẹ̀ káàtó ní tí Mohbad ṣe, ṣùgbọ́n a lè bu torí ó ti di ó ti jẹ́ nílẹ̀.
Ó ti fi Ó ti fi kú ju
Ṣùgbọ́n Naira Marley náà ó kó kù. Irú kan báyìí ṣẹlẹ̀ sí, ó dẹ̀ dákẹ́, lòun dúró dọ́lọ́ ká ní pé Ọlọ́run tètè sú gbogbo àṣírí báyìí jáde, tó yẹ pé irúgbà yẹn Wọ́n ti lọ àtàkẹ́ ńkọ́, tó ti lọ àtàkẹ́ tó ti pàdánù ńkọ́.
Kí la bá máa sọ lẹ́nu?
Òótọ́ àwọn ajára wọn máa sọ pé àkọ́dẹ́ mọ̀, ó yẹ ká ti wádìí dáadáa ńgbà yẹn o.
Tó DJ Babji.
A bá dúpẹ́ pé mọ́tò dé látàrí àti àṣà tó dé ńgbà yẹn, wọ́n lọ tì wọ́n mọ́lé ilé tó tì wọ́n mọ́, àṣojú tó lọ́n fi ṣe àtọ́lọ́n fún wọn pamọ́ ni.
DJ Babji.
Bàbá.
Àṣírí ọ̀rọ̀ ìjà tí n tó fàjà Naira Marley àti Mohbad yẹn, kí lẹ ní sọ sí?
Ah, ẹn tí mi máa tẹ́mi rí sí ó pọ̀, àmọ́ màá gé ní kéékèèké kó lè bá kásìkò lè gbà wá.
Bí ṣòkòtò bàbá ọlọ́dẹ.
Bẹ́ẹ̀ni, ẹ tá bá ní ká wo ọ̀rọ̀ yìí, tá bá ní ká wo ọ̀rọ̀ yìí, ọ̀nà méjì ló pín sí. Lóòótọ́ Naira Marley jẹ̀bi, tá bá tún máa wò dàkejì, Mohbad náà jẹ̀bi. Ẹ̀bi tó dẹ̀ jẹ́ òjẹ̀jú pẹ̀lú àlàyé lọ.
Bẹ́ẹ̀ni.
Àlàyé bẹ̀ ni pé kí ló dé táwọn méjèèjì jọ kúnnu. Naira Marley ń sìn ókè ó jáde n tó fàjà lélẹ̀, ta ló sọ ọ̀rọ̀ yìí fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ yàtọ̀ sí bóyá ẹbí wọn? Òun ẹ sọ pé ṣẹ́rí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Láfikún ọ̀rọ̀ yà yí gbẹ̀ngbẹ̀, wọ́n ní Naira Marley sọ pé bóun ṣe wà yìí, òun jẹ Mohbad lówó tó pọ̀, owó ẹ̀ ṣì wà ní.
Alájì, ṣé kò sọ rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láti sọmọ́rọ̀ rí ni?
Ó sọ náà.
Ẹ wò nǹkan mẹ́rin.
Kẹ́ ẹ mọ inú gidi tó ní sí Mohbad o.
Tóun ní Wọ́n ló ní dìsín báyìí, òun mọ̀ pé kì í dẹ̀ ṣe owó tó kéré, owó tó pọ̀ ni.
Ó tún fìgbà kan sọ wípé Alájì, ó fìgbà kan sọ wípé owó tóun ń san fún Mohbad, àkáǹtì ya Wùmí ló ń lọ o.
Bẹ́ẹ̀ ni.
Ṣó ní badman ló ṣe sọ ni?
Ẹyin tí mo sọ gangan náà nìyẹn.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Ok, nígbà tó ní mind láti sọ gbogbo eléyìí, àmọ́ tó wá jẹ́ pé ọ̀rọ̀ ṣẹlẹ̀, awo ibi tí ọ̀rọ̀ já sí, ó ṣẹlẹ̀ nígbà tó dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn, kí ló dé tó o ṣe jáde kó sọ̀rọ̀ pé n tó fa ìjà, n tó fa problem lélẹ́yìí o, kì í ṣe pé bóyá a ní ìkùnsínú kan àbí nǹkan kan sí o? Tẹ bá rò bóyá mo jẹ̀bi, mi ò jẹ̀bi àwọn nǹkan kan o.
Naira Marley ní kápọ́ ń dà àwọn Ó ní kápọ́ ń dà àwọn ló ṣì wà, ó ní kú yẹn ò lè pa.
Mi ò dẹ̀ mọ̀ ń pa ẹ o.
Aláàjì kò ní pàtó yes.
Alhaji, mo ti sọ kíní tẹ́lẹ̀, mo ti sọ kíní tẹ́lẹ̀.
Òótọ́
Mo ti sọ rí pé kánípò wà lọ́ndà record label Naira Marley, Naira Marley ò ní lajú ẹ̀ lẹ̀ tí nǹkan yìí máa ṣẹlẹ̀ sí.
Irújọ ṣó yẹn gan tán kó
Àná ibi náírà ni ó gbé lọ.
Lọ́dà ló máa gbé lọ lọ́ndà record label.
Ọ̀dà record label ló máa wà.
Sẹ́rí àwọn kankan wà.
Ẹ sọ̀rọ̀ kan ní níjọ́ Monday àbí Tuesday.
Ó yẹ kéèyàn máa mú
Tẹ́ bá rántí Alájì, Monday àbí Tuesday, bóyá last week ni wọ́n bèrè ẹ sọ wípé kí ló dé tí fídíò jáde níbi tí wọ́n ti lọ sí ṣò yẹn ní Kòròdú?
Rárá.
Ìyẹn ní ẹni kí wọ́n ti Mohbad ń lọ, àwọn artist yòókù tó dẹ̀ wà ń bẹ̀, kò sẹ́ni tó support ẹ̀, kò sẹ́ni tó súnmọ́ tó fi dá lọ.
Ó nìkan náà ni.
So gbogbo wọn akàdé, gbogbo wọn pé wọ́n hate ní wọ́n hate nǹkan kan náà gbogbo wọn o. Ipò tó lè breach contract yìí tó ní pẹ̀lú man ẹ ẹ ẹ ẹ ẹ tó sponsor company Marlians So àwọn yòókù ò lè máa ṣe sí ẹ kọ́ má rò bẹ́ẹ̀ pé àwọn ń takú, àwọn takú Marlian record ni.
ẹ odidi Marlians record tí wọ́n respect.
Ó ní fídíò kan tí mo wò, ayé bọ̀bọ̀, ní interview Bella Shmurda. Ó sọ, ó ní nígbà tí ọ̀rọ̀ yìí máa ṣẹlẹ̀, òun sọ fún Mohbad pé wàhálà tó fẹ́ fà lẹ́sẹ̀ yìí.
Ìyẹn Bella.
Ẹ pé ṣé ẹ̀mí ẹ̀ gbé. I told him, ó sọ, ó ní I told him personally. I come out, I told him and I asked my brother that, are you ready for what you are about to do? Though it's the best for you, but are you ready?
But tí o ti dúró, tí o ti lè dúró lórí ẹsẹ̀.
Ó ní ó tún tó gbà kan, gbà tó yẹ káwọn jọ lọ síbì kan, òun pè lórí fóònù, ó ní òun ò ṣe ọkàn, àwọn lè jọ lọ, ẹ wá gbé kóun wá gbé ní Marlian house. Òun sọ fún pé, "I don't want to get involved. I'm going to send driver to you to come and pick you up, but because I don't want all these Marlians problem." Ẹ ti understand? Òun ni Bella Shmurda ò lè sọ pé òun ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn ọ̀dà ṣẹ́rí, àwọn artist tá a rí wípé bóyá wọn ò dá sọ̀rọ̀ yìí, tá a rí pé wọn ò dá sọ̀rọ̀ yìí, a lè blame wọn. Tá a bá dẹ̀ wò dáadáa, ó ṣẹ̀ṣẹ̀ ń clear ní lóòótọ́. Tá a bá wò dáadáa, lóòótọ́ gbogbo wọn ló máa wà nínú ẹgbẹ́ kan àbí méjì tí gbogbo wa mọ̀ tó.
Tó dẹ̀ pé wọ́n lágbára tó yẹ pé kínní ṣẹ́dẹ̀mọ̀ bóyá lè ń bẹ́lẹ̀ ìṣe eléyìí ò bẹ́lẹ̀ ìṣe, but music industry ló pa wọ́n pọ̀. Tí wàhálà bá dẹ̀ ti débẹ̀ yẹn, kálukú máa forí ẹ̀ pamọ́ ni pé whatever tó bá fẹ́ lọ, I don't want to get involved. I understand? At the end of the day, kínní yìí ó ṣẹlẹ̀ nìyẹn. Naira Marley ó mọ̀ wípé n tó ṣẹlẹ̀ rí, wọ́n ń pariwo orúkọ ẹ̀. Kí ló dé tó jáde kó sọ̀rọ̀ látijọ́ ọjọ́ yìí, Alhaji? Tó bá yẹ pé kínní yìí máa pa náà, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀.
Wọ́n ló ní Wọ́n ló ní Ọlọ́run ló ń fẹ́ kó jà fún.
Ọlọ́run ẹ mi ìsọpọ̀ Ọlọ́run ò lè jà fún yàn o, Ọlọ́run máa ń jà fún yàn o. Àmọ́ at the end of the day, tí kinní ìbá máa mú ẹ̀mí ẹ̀ lọ, ṣé kò ní ti mẹ́mí ẹ̀ lọ ni? Tí kì bá ṣe kóun náà fọgbọ́n ṣe, tó bá wo níwo ń pọ́ lọ́ọ́ máa tó bá ṣùọ̀ fún Aláàjì ń gbé Ọlọ́run ló máa jà fóun.
Ló máa jà fún.
Kí ló dé tí oyin kò ṣe rìn lóṣòdì àbí kó lọ rìn lágége?
Àkórè lálẹ́.
Lálẹ́ tiẹ̀ tó lójú ọ̀sán gangan, ẹ gbàgbé kó rìn freely. Ah, náírà wá dẹni tí ó lè rìn freely náà, náírà dẹni tí ó lè rìn freely.
Gbogbo ní drop.
Gbogbo ní drop. Alájì, ó dẹ̀ ní kọ́ tí wọ́n kò bá sọ̀rọ̀ sọ́nà ló máa sọ̀rọ̀ fún ẹni. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, táṣìírí fi ń tú, tí voice note fi ń jáde, tí gbogbo ẹ̀ jáde, tí group chat ń jáde yìí, lóòótọ́ lọ́wọ́ Ọlọ́run nínú o, torí gbogbo nǹkan kò ṣẹ̀yìn Ọlọ́run o, àmọ́ ọ̀rọ̀ Èèyàn kan ṣáà ló máa sọ̀rọ̀ kan tí VDM máa fi wò pé ah, WhatsApp group tó máa fi ṣe investigation débẹ̀.
Ṣùgbọ́n tọ́rọ̀ bá ti lọ bẹ́yìn lọ tẹ́lẹ̀ nǹkan.
Ọ̀rọ̀ ló kọ̀rọ̀, Alhaji, ọ̀rọ̀ ló kan ọ̀rọ̀ tí gbogbo àṣírí yìí fi ń jáde.
Ọ̀rọ̀ ló
Etí wọ́n dẹ̀ etí wọ́n dẹ̀ wá etí wọ́n dẹ̀ wá kiri ni pé àwọn tó ń parọ́ mọ́ yìí, báwo la ṣe lè evidence tó máa clear wọn, tó máa lè clear wọn?
Bàbá sọ pé Ọlọ́run ni Ọlọ́run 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 ló wá rojọ́ ni. Tó ń pa That is it.
Bóyá ká ní wọn tí wọ́n lé ń gbà yẹn, kí làwọn tí yóò ṣẹlẹ̀ sí.
Ah, Ọlọ́run.
Ṣẹ́ni títì mọ́lé yẹn, gbàgbé èmi lọ́dọ̀ tèmi lọ́dọ̀ tèmi bí títì mọ́lé yẹn, lóòótọ́ egbe tìrẹ gbé lórí ẹ̀.
Ó máa ní ìmọ̀ sí Ọlọ́run. Ọlọ́run mọ̀ sí.
Ọlọ́run mọ̀ sí, àmì èèyàn náà mọ̀ sí, torí bí kinní yẹn ṣe ń hot ńgbà yẹn, ká ní pé ìjọba ò lọ gbé tì mọ́bì kan ilé, èmi ò lè sọ pé wọ́n tì mọ́lé, bí wọ́n gbé lọ tì mọ́bì kan, ọlọ́ fún wọn pamọ́ ni.
Ọlọ́ fún wọn pamọ́. Torí tension yẹn high.
Alájì, Alájì, ẹ imagine wípé Sam Larry wà nínú ilé ẹ̀ ní gbogbo time yìí, Naira Marley wà nínú ilé ẹ̀ ní gbogbo time yìí, ṣé wọn lè súnlé mọ́ lórí ni? Alájì, tí wọn bá gbọ́ iná, ọlọ́mọdé káríjà náà, tá a bá gbọ́ iná, gbogbo akọ́là máa bẹ́ bọ́ta ni. So wọ́n wá gbọ́n pé ẹni tá àwọn agan wà nínú ilé ẹ̀, wọn lè juná sílé ni. Ṣé Sam Larry máa náà fẹ́ dúró sínú ilé ni? Ó máa jáde. Tó bá dé, ọlọ́mọdé jáde lọ́ta lọ́wọ́. Tó bá jáde, àwọn tá wọ́n á ṣe nǹkan tó fẹ́ ṣe náà, but wọ́n ti mọ̀ pé àhámọ́ ọlọ́pàá ló wà. So gbogbo time tó fi tì wọ́n mọ́lé yẹn, wọ́n lọ fi wọ́n síbì kan ní to me, kí nǹkan burúkú má bàa ṣe wọ́n.
Kọ́ bá ṣẹlẹ̀ sí wọn.
But around that time, ṣé kò yẹ kó ti sọ̀rọ̀ jáde ni?
Gbogbo gbà yẹn.
Ní gbogbo ìgbà yẹn tó definitely, lọ́dọ̀ tèmi, ojú tèmi fi rí, there is more to it.
Tó ẹ jẹ́ àlọ́ sọ́dọ̀ àwọn aráàlú.
Alhaji, ẹ jẹ́ sáré fi kún ọ̀rọ̀ dídí bá fi ṣe.
Ok, torí mo fẹ́ kí àwọn aráàlú kan lè bá wa celebrate màmá.
Nípa ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan wípé VDM, wọ́n ti ní kó drop kí ni ẹ pé kó gba owó.
Mo ní ó lè má gbowó, kó jẹ́ pé kàn bá sọ̀rọ̀ lásán Toró láwọn yẹn ti bó sọ̀rọ̀.
Alhaji, kò gba owó ni. Mo sọ pé àwọn
Àwa dùn àwọn èèyàn gan-an pé wọ́n gbọ́ the end.
Ẹ kò ní yá àwọn èèyàn ni, bọ́bí tó yé mi sí ni pé
Ah, àwọn nǹkan míì máa wà nísàlẹ̀.
Ẹ kìíní ló bẹ̀ látàrí pé ṣẹ́rí gbogbo àwọn orúkọ tó ti kà jáde, life wọn wà very risk, Alhaji.
Ó wà at risk o.
Ó wà at risk.
Pé dákun, stop ẹ̀.
Pé kò stop ẹ̀. pé tó bá dé, Àti rójú tọrọ, because Alhaji, ẹ wò báwọn ṣe dúró pé ta ló pa Mohbad, ta ló pa Mohbad.
Ṣùgbọ́n àti rójú ayé. Ah, tíjọba bá fẹ́ ṣe.
Kí wọ́n rí pé group chat wọ́n jáde pé àwọn báyìí báyìí wá wà ń bẹ̀.
Abẹ́rẹ́ wá di pé ó wá di nǹkan tó sọ pé ẹ má worry, àǹtí tèmi kan ó mọ jọ́ọ̀jì kínní.
Ẹ wá Ẹ wá wo tí lẹ́gẹ́ wá jáde pé ṣe mọ́ pọ̀ sí group ni tóun bá lọ bá wọn ẹlẹ́sẹ̀ kan.
Kò ń ṣe lẹ́gẹ̀.
Ẹ kìíní jigan.
Jigan, sorry, tóun bá lọ bá wọn, wá sọ pé òun ò wá lòun ṣe join.
Ìgbà tó dẹ̀ wá bẹ̀ tán ṣe ohun tí ò dá.
Kí ló dé tó sọ láti jẹ́ pé anything group chat? So Alhaji, ibi tẹ́mi rí sí ni pé wọ́n ti rí pé lórí social media, tension yẹn ti ń high.
Ó ti háì gidi.
Wọ́n lè lọ máa attack gbogbo àwọn ẹni lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Ẹ wá wò, kí n kọ kí n kọ bọ́tì.
Abẹ́rẹ́ Ó flash wọn pé ah, òótọ́ ọ̀rọ̀ rí.
Tó bá lọ bẹ Naira Marley.
Everybody ń bẹ̀bẹ̀ ni.
Wọ́n lè lọ máa attack wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Kí n kọ bọ́tì sọ̀rọ̀ tí ayé sọ yìí.
Kíní ti ṣẹlẹ̀ sí ẹ̀gbọ́n àwọn P Square. NG Okoye.
Tó jẹ́ ẹ̀gbọ́n àwọn P Square.
Tó jẹ́ àwọn ẹ̀gbọ́n àwọn P Square nígbà yẹn náà, òun náà nígbà táwọn P Square bẹ̀rẹ̀ rádaràda wọn tó dẹ̀ tọ́ ti sọ́sọ́sọ́ tí wọ́n rí sọ, òun náà dá record label lẹ̀ lápá kan, kò papọ̀ mọ́ tàwọn P Square, bó ó sì ń ṣiṣẹ́ fún àwọn P Square. Cynthia Morgan ó tó jáde lẹ́ni tó ní ẹ̀gbọ́n àwọn P Square, ó fi òun sọ́ndà record label, òun ló jẹ́ kó change orúkọ òun, òun ló ṣe kinní kan, kó ṣe gbá kó ṣàwò. At the end of the day, VDM yìí náà ló wá tó àṣírí wípé ṣé òun ló ṣe gbogbo kinní yẹn nígbà tí yẹn kó gbogbo process yẹn lẹ pé báyìí kásá báyìí káwòdì Ló ṣẹlẹ̀ pé bọ̀bọ̀ ta tiẹ̀ tá à ń drag yìí gan kò mọ kọ́kọ́ ń pa ẹ̀.
ló ṣẹlẹ̀.
Nígbà téèyàn ti ná almost one hundred and something thousand dollar lé ẹ lórí, tó dẹ̀ mú ó wá ní ẹ ṣe owó tó ń pa lórí YouTube àti views, tíyẹn dẹ̀ mú owó views jáde, alájì, tíyẹn ní wọ́n san 3,000 kìíní kan dollar, ó ní ẹ bá wọn ṣe síra wọn, òun ti ná over one hundred and something dollar, tóun dẹ̀ ní slip, tóun ní gbogbo ẹ̀, tó dẹ̀ fi wọn. So wọ́n dẹ̀ print views yẹn jáde, wọ́n dẹ̀ sọ, wọ́n dẹ̀ print iye tí wọ́n kọ síbẹ̀, 3,000 something, wọ́n gbé síta. Ó ní kọ́ bá òun ṣẹ̀wò, ta ló ń lose, ta ló ń win.
Ibi tí alájì tẹ̀sẹ̀ parí ọ̀rọ̀, Naira Marley tó lè jáde sọ wípé owó Mohbad
owó Mohbad sì wà lọ́wọ́ òun. So gbogbo àwọn kínní, ẹ má jẹ́ àwọn tí ọ̀rọ̀ kàn gangan ló ní láti jáde sọ̀rọ̀.
Kò tún wá lówó yẹn wà lọ́wọ́ lásán, ó tún jẹ́ owó tó pọ̀.
Tó pọ̀. So ọ̀rọ̀ Èmi ò rò bẹ́ẹ̀, wọ́n bribe ẹ̀, wọ́n bẹ́ẹ̀ ni.
Ó ní láti jáde sọ̀rọ̀.
Náà mo sọ, náà mo sọ.
Tension yẹn ti high.
Tension yẹn ti high.
Wọ́n lọ máa attack gbogbo àwọn tá à ń sọ alájú, àwọn yẹn lọ máa attack wọn.
So ẹ̀yin aráalé àti ṣí ojú òpó lè báyìí, a fẹ́ kí ẹ bá wa dá sí i.
Àwọn máa dúró pé àwọn tó wà lórí
Bẹ́ẹ̀ bá ṣe bá wa dá sọ̀rọ̀, òun náà ni kí ẹja celebrate màmá tó bí matron wa.
àwọn kan wọ́n pa Mohbad.
Ọ̀rọ̀ yìí sì jìn o.
Ó jìn o, ó deep gan.
ó sì ó sì deep gan, ọ̀nà ìsìn.
But a mọ̀ pé gbà táwọn aráalé tí wọ́n bá dá sí i, á jẹ́ pé wọ́n máa mọ kí a sáré wo. Hello.
Hello, mo kí gbogbo ilé o.
Àkí gbogbo lé o, akíwìyé Èkìtì.
Mọ́rẹ̀mí kí yín o.
Ọkọ yín kí yín.
Ìyá kẹ́kí tèmi kí yín o.
Ẹ wí ti yín o.
O mo tún fẹ́ wí náà, ẹ kú ètò.
Àwa nìyẹn.
Bàbá wa, mo kí màmá ọlọ́jọ́ bí tèmi, màmá Dọ́rítì. Mo kí wọn o, ẹ̀mí wọn á ṣe púpọ̀ ẹ̀ lókè èpè.
Àmín.
Àmín, àmín.
Wọ́n fọwọ́ páwú wá fèrèkì jóbi o.
Àmín o.
Lágbára Ọlọ́run, eléyìí tó kù tán fẹ́ lò nílé ayé, wọn nílò lórí wíṣíà, wọn dẹ̀ nílò, wọn nílò lórí ìdùbúlẹ̀ àìsàn lágbára Ọlọ́run.
Àmín o. Àmín, àmín.
Àjíǹde ara máa jẹ́ wọn o.
Àmín o.
Ìgbádùn ọdún kan lágbára Ọlọ́run.
Àmín o.
Èkìkì mi tún wá lọ sọ́dọ̀ ìyá olóríire, Big Lolly Mama.
Mama.
Big Lolly Mama.
Mama.
Ṣé mama ni àbí mọ́mọ́?
Mama, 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 mama.
Mama.
Ṣé ma ẹ
Ìyá ni, ìyá ni, ìyá ni ní èdè Èkìtì.
Mama, ṣé ẹ lè fetí, ṣé ẹ lè fèkìtì kí wọn?
Ìyá, mo yóò mọ Èkìtì kíyàn.
Ẹ ti yó.
Mo yóò mọ Èkìtì kíyàn.
Ah, mama iye Èkìtì làwọn ti yó, wọn náà ti yó gbà táwọn yóò di Èkìtì tán.
Mo ti yó ni, kó wá jẹlé, kó wá jẹlé. Hey, Big Lolly Mama, mo kí yín o, ìyá olóríire ní, mo kí yín. Gbólóhùn méjì péré ni mo máa sọ sínú ayé yín. Mo wá lọ sínú ìwé Luke 6:38.
Ah.
Ọlọ́run ní ẹ fi fún ni, a ó sì fi fún ni.
Ọ̀nà yẹn jìn. Bẹ́ẹ̀ ni.
Ó ní ẹ ti fún ni báyìí, Ọlọ́run wá á wá sọ fún yín nílọ́po nílọ́po lọ́nà ìlọ́po. Ó ní ẹ̀kúnrẹ́rẹ́ àti àmì pọ̀ lòun á fi san fún yín nílọ́po lọ́nà ìlọ́po. Ọlọ́run tún wá, mo tún wá mú yín lọ sínú ìwé Òwe. Ọlọ́run ní àwọn kan wà, ó ní wọ́n ń fọ́nká, ó ní wọ́n máa ní sí ni. Ó láwọn kan wà, ó ní wọ́n háwọ́ jù bó ṣe yẹ, ó ní kìkì sáì ní ni bẹ̀tì. Mo wá lo gbólóhùn bẹ̀ fún yín pé àwọn kan wà kan fọ́nká, pé wọ́n máa máa ní sí ni lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń fún yàn, ẹ̀ máa máa ní sí ni lágbára Ọlọ́run.
Àmín o, àmín, àmín.
Káwọ́ ná.
Àmín.
Ẹ ní tàràkà nílé ayé yín.
Àmín.
Kò sí bẹ́ẹ̀ ṣe pẹ́ tó nílé ayé, ẹ̀ ní mọ bójì ọmọ, ẹ̀ ní fọwọ́ yín gbọ́mọ sí.
Àmín.
Lágbára Ọlọ́run, èrè lobìnrin máa ń jẹ láàbọ̀ ọjà, èrè lẹ máa jẹ ní ìlú bíi wà, ẹ̀ kèrè oko wálé.
Àmín.
Ẹ̀ ní tàjò gbé sàjò.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń dá inú àwọn èèyàn, tẹ́ ṣe ń dánú wọn dùn, ìbànújẹ́ ò ní kángun sí yín o.
Àmín.
Lágbára Ọlọ́run, oore má ní gbàgbé. Bẹ́ẹ̀ ṣe ṣe oore má ní gbàgbé fún Àyébọ̀bọ̀ àti Gide Basje àti Tìjẹ́ of Ghana. Bẹ́ẹ̀ ṣe ṣe oore má ní gbàgbé fún wọn lẹ́ni, lágbára Ọlọ́run, Ọlọ́run náà máa ṣe oore má ní gbàgbé nínú ayé yín.
Àmín o.
Àmín o.
Ẹ ní mọjọ́ ẹ̀ ní sí ìbànújẹ́, ẹ̀ ní mọjọ́ ẹ̀ ní sí ìkorò.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹ ti ń ṣe, ẹ ti ń ṣe, ẹ ti ń ṣe, àìmọ̀ ṣe kò ní kọ̀dí sí yín lágbára Ọlọ́run. Ibi tẹ́ ẹ ti ń mu àbùdí ní tómi òkun, àbùdí ní tómi ọ̀sà, lágbára Ọlọ́run, Ọlọ́run àbùdí lọ́lọ́run máa máa ṣe fún yín lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ní mọ bójì ọmọ lẹ́ẹ̀kan sí, ẹ ní mọ sàárè ọmọ o.
Àmín o.
Ẹ ṣé, ẹ ṣé gbogbo ìgbà wa o. Ẹ ṣé, ẹ ṣé. Bẹ́ẹ̀ ṣe ń ṣùgbà wa, bẹ́ẹ̀ ṣe ń ṣùgbà gbogbo àwọn obìnrin tá wà lórí platform lágbára Ọlọ́run, àìmọ́ṣe kò ní kọ̀dí sí yín.
Àmín o.
Ẹni tẹ́ máa ṣe lóore tó máa fi ibi san fún yín, lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣoore fún ẹni bẹ́ẹ̀, ẹ̀ ní ṣoore fún ẹni bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣé o, ẹ ṣé gbogbo gbà wá, ẹ ṣé gan-an ni.
Tó yẹ kìsì Àwa náà kí yín pé nítorí pé ẹ bá wa kí wọn, àtúnkẹ́ yìí náà.
Ẹ ṣé.
Akẹ́yìn náà.
Ẹ ṣé.
Ẹ ṣé.
Ẹ ṣé gan-an ni.
Màmá Èkìtì.
Èmi nìyẹn o, èmi nìyẹn o. So lórí ọ̀rọ̀ tẹ́ sọ, ó dẹ̀ kó rẹ̀wẹ̀sì báyàn ṣá pé VDM pé ó drop lórí ọ̀rọ̀ yìí.
Kó má kó rẹ̀wẹ̀sì bá wọn.
Kàlà tó wá fẹ́ tó ògùn lé nìsín.
Wọ́n kàn ní kó fi wọ́n lẹ̀ ni, ó ti fún wọn lọ́rùn wá ní kó fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀. Wọ́n kàn bẹ́ẹ̀, wọ́n bẹ́ẹ̀ ni pé kó fi wọ́n lẹ̀.
Kò jẹ́ kó fi wọ́n tòótọ́ ló fẹ́ bá wa gbọ́rọ̀ Mohbad.
Normally á dùn àwọn èèyàn kan pé ó bàbá wa fọ tán, but ah, ní choice, ó ti fi wọ́n lẹ̀ nìyẹn.
Kò yẹ Tó bá jẹ́ pé lóòótọ́ ló fẹ́ bá wa wá justice fún Mohbad.
Ayé gbẹ̀ngbẹ̀, kò yẹ kó fi wọ́n lọ́rùn sílẹ̀, ó yẹ kó gbà kan lẹ̀ tán ni.
Kò yẹ kó fi wọ́n lọ́rùn lẹ̀ àtọ̀. Ó tún ti kó rẹ̀wẹ̀sì báyẹn nísìnyí báyìí.
Pé ah ooo, àwọn yẹn ti retí the end kìíní yẹn, wọ́n ti retí the end.
Kò tẹ́ ẹ sún ìyànjú àrẹ tó bá àtẹ̀mọ́ Peter àwa fẹ́ yà sí gan nísìnyí báyìí.
Àgbà fọlọ́nù ẹ̀mí.
Ẹ má bẹ́ẹ̀ tó kọjá.
Ẹ ṣeun, ẹ ṣeun mọ́ mọ̀mí Èkìtì, ó dùn wọ́n. Àgẹ́ wà lára àwọn tó fẹ́ wo the end.
Bẹ́ẹ̀ni.
Tó a ti ṣe ojú òpó lẹ́wọ̀ gbogbo ẹ̀yìn ara lé látàrí pé ẹ jẹ́ kájọ fi òye gbé, kájọ fòye digest ẹ. Ẹ má gbàgbé pé lẹ́gbẹ̀ẹ́ kan bí ẹ bá ṣe ń dá sí tò, ẹ bá wa celebrate great grandma náà, Madam Dorothy Wilkinson. Kẹ bá wa, ẹ bá wa kí wọn lẹ́gbẹ̀ẹ́ kan tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ rí i pé tí a bá ní ká wo kínní yẹn,
Bẹ́ẹ̀ni.
wàláì tàláì, Ọlọ́run ò yẹ̀yẹ́ yẹn tó bó ṣe yẹ̀yẹ́ ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó èrè.
Alhaji, kì í kí Èkìtì àtàwọn èèyàn bíi tiwọn náà ká má jẹ́ kó dàbí rẹ̀wẹ̀sì ọkàn fún wọn.
Ó ti di nǹkan tó ń sá káàkiri báyìí. Ẹ kò ní mí ní ó tiẹ̀ ti tú tá a fẹ́ tú hàn.
Òun náà
Ó kàn jẹ́ pé àgbọ̀ ọmọ ẹ mọ̀ pé ó lè jẹ́ pé nǹkan míì tún.
Ọ̀rọ̀ sí Alhaji, àwọn ọ̀rọ̀ sì máa jáde, ṣùgbọ́n kò tún ní dáadáa wa lọ gbọ́ pé
Wọ́n ní torí Ìyábọ̀ rẹ̀ fi ní dákúnjọ torí Ọlọ́run.
Wọ́n ti lọ attack ẹni báyìí.
Má tú tán, má tú tán.
Wọ́n ti lọ Bẹ́ẹ̀ni, torí pé èyí tó bọ̀rọ̀ dé gan, Alhaji, bí tó sì bọ̀rọ̀ dé gan, àwọn ni àwọn tí wọ́n ti tọ́ dárúkọ for now, wọn à save o.
Má tú tán.
Tó bá ń rìn báyìí, ká máa ṣọ́ra wọn ni, ká máa wẹ̀yìn ni o, nítorí pé tension yẹn ti high gan wípé ah, pẹ̀lú gbogbo tó tiẹ̀ ti gbé jáde lórí WhatsApp chat yẹn gan, ó ń dẹ́rù bá àwọn èèyàn. So gbogbo báwọn kan ṣe ń dúró tá ń pariwo "Justice for Mohbad", ẹ̀yin kan wà ní orí page tó yẹ pé ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. So wọ́n fi bully- Wọ́n fi bully, wọ́n fi ń distract wa, wọ́n fi autopsy, wọ́n fi ń distract wa, wọ́n fi DNA, wọ́n fi ń distract wa, which is true.
Tẹ bá dẹ̀ jáde síta, ọ̀tọ̀ nǹkan tẹ máa wá sọ.
Kò àti ẹ̀ tó tiẹ̀ yàrá síbi pé ta ló pa Mohbad wọn pé wò bí bọ èmi kàn rí pé VDM ó fẹ́ kọ́kọ́ fẹ́ kílẹ̀ orúkọ Naira Marley kúrò àti Naira Marley àti Sam Larry.
Ètò ìṣe Àti Sam Larry tó tẹra mọ́, tó fi ń ló ṣe ń wá àṣírí tó dé.
Sam Larry.
Ló ṣe wá àṣírí tó
Bó ṣe wá yẹn kàn báyìí, ah, àrùbọ́ lọ mú ibi
ló ṣe jáde láti wá èyí tó ṣẹlẹ̀.
Tó ẹ̀yin ará lé, gẹ́gẹ́ bí a ṣe sọ, ojú òpó wa ti sílẹ̀ báyìí látàrí pé ẹni tó bá ní nǹkan tí ó fẹ́ sọ, a ti ṣe ojú òpó lẹ̀ báyìí, kó kálukú lè sọ èrò ọkàn títí ẹ̀. Ojú òpó wa ti ṣe. Ó ti tọ́ bẹ́yẹn.
Ṣùgbọ́n tí dábàá lè ṣe tó ní Ọlọ́run wà lẹ́yìn o, kò sẹ́ni tó ṣù wà lẹ́yìn ẹ̀ tẹ́lẹ̀ o.
ẹ tí ò bá ti Ètò ṣe Ọlọ́run ló yọ o.
Ọlọ́run ló yọ.
Ah, ok, àsìkò tí sàn wa wọlé sí, ìṣẹ́jú 10 la máa fún sàn.
Senior Advocate.
Mọ́mì, ẹ bá wa time aago yẹn kó jẹ́ 10 minutes mà.
of QH Radio.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ok sir.
Torí àwọn tó tẹ̀lé yín.
Ẹ ṣe, mi tẹ̀ ní ọ̀rọ̀ púpọ̀ tí n fẹ́ sọ, mo kàn fẹ́ fi kún ọ̀rọ̀ tí Màmá Èkìtì ti sọ láti dúpẹ́ fún ẹni tó ṣe nǹkan ni. Màmá great, Màmá Dorothy, yínyín ni kẹ́ni ṣe mí, mo dẹ̀ test yín náà, mo ní wọ́n lè mi fẹ́ kọ fún wọn. Orin tí fún
Orin lẹ́fẹ̀ẹ́ kọ DJ Babs, ọyẹ gbẹ́lu jáde.
Bẹ́ẹ̀ni, orin lọ́fẹ̀ẹ́ kọ.
Ẹgbẹ́lu jáde.
A ti gbé.
Ìwé la máa ń mú tẹ́lẹ̀, àmọ́ ilé tí mọ̀mọ́ bá yọ rẹ̀. Ẹ mọ̀mọ́ kọ́ ti àwọn àyà tá à ń lò.
Ìlú ló dùn yẹn.
À ń gbọ́ yín mọ́mì, àfààyè onílẹ̀ àti wàánú ìjọ kìnínní nìyẹn.
Màmá o, màmá o, màmá o.
Olúwa dá màmá sí fún wa. Màmá o, màmá o, màmá o. Olúwa dá màmá sí fún wa.
Ẹ jẹ́ gbọ́ àti kọrin.
Màmá o, màmá o.
Oyin ti lóòkè.
Olúwa dá màmá sí fún wa. Màmá o, màmá o, màmá o. K'Olúwa dá màmá sí fún wa. Ìyá ní wúrà iyebíye, iyebíye tí a kò lè fowó rà, fowó rà. Ìyá ní wúrà iyebíye, iyebíye tí a kò lè fowó rà. Ó lóyún wá fóṣù 9, oṣù 9. Ó mọ wá fọdún 3, ọdún 3. Ìyá ní wúrà iyebíye, iyebíye tí a kò lè fowó rà. Fẹ̀yìntì màmá ní àfẹ̀yìntì.
Mọ́mì mi ní orin yìí o.
Màmá kò Fẹ̀yìntì màmá ní àfẹ̀yìntì, àwa kò bẹ̀rù.
Mọ́mì ní orin yìí o.
Fẹ̀yìntì màmá ní àfẹ̀yìntì, màmá Dorothy ní àfẹ̀yìntì, ẹ̀rù kò bá wá. Mo gbàdúrà lórúkọ Jésù, tí n bá ní kí n máa sọ lọ, mi ì ní dákẹ́. Inú mi dùn púpọ̀, ayọ̀ mi kún, nítorí pé ẹni tí ó bá ń ṣe dáadáa, ẹ jẹ́ ká kì í. A dẹ̀ ti rí pa pé ibi tí màmá Jolly Màmá ti jáde, ìdílé aláyọ̀ ni, ìdílé aláàánú ni, màmá tó mọyì ọmọ ni. So tá bá ní ká máa sọ látẹ̀nídọ̀lá, àní dákẹ́. Bí Ayébọ̀bọ̀ àti Jídé Babs, bí gbogbo ẹbí aláyọ̀ ṣe máa ń dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá, gbogbo ọ̀rọ̀ tán ti wá sọ, àti ti Jídé Babs àti ti yín àti ti Màmá Èkìtì, èmi náà wá darapọ̀ mọ́ wọn láàárọ̀ yìí pé gbogbo àrídùnnú wọn kò ní dìbàjẹ́ mọ́ lọ́wọ́ lọ́wọ́.
Àmín o.
Gbogbo ohun tó ń rí tínú wọn ń dùn, tó ń pa wọ́n lẹ́rìn, kò ní pa wọ́n lẹ́kún lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo àwọn ọmọ wọn, wọ́n ti mọ ìbẹ̀rẹ̀ ayé wọn, wọn ò ní mọ̀ parí ayé wọn, wọn ò ní fọwọ́ wọn gbọ́mọ sí lágbára Ọlọ́run. Bó ti wù kán pẹ́ láyé tó, lágbára Ọlọ́run, ọmọ àti ọmọ ọmọ àti ọmọ ọmọ ló máa gbẹ̀yìn wọn sí rere lágbára Ọlọ́run. Wọn ò ní fàìsàn ló gba o. Ibikíbi tán bá wà, wọn ò ní jẹ̀kuru, wọn ò ní mọ̀kuru, ẹlẹ́dàá wọn ò ní gbàbọ̀dè lágbára Ọlọ́run. Àwọn ọmọ wọn níbi tán wà, ọkùnrin, obìnrin, lórúkọ Jésù, ọmọdé ni àgbà ni, wọn ò ní ṣe kò bí àṣetà àbọ̀ lágbára Ọlọ́run.
Àmín o.
A máa máa rí wọn dunnú ni, àní rí wọn kò ṣe.